Ọlọ́run ṣèyanu ayé wa.
We will see that God has done great in our life.
Tá a bá ronú jinlẹ̀ dáadáa, á rí i pé Ọlọ́run wà pẹ̀lú wa.
If we think deep, we will see that God is with us.
Ọba tí ò dójú tì wá.
God who has not led us to be in shame.
Ọba tí ò jẹ́ ká yíyọ̀ wá.
God who has not made people to ridicule us.
Ọba tí ò jẹ́ ká dẹni ẹ̀gàn láyé.
The one who has not made us to be.
Fẹ́ ká dá gbogbo ògo yìí fún.
He wants us to turn on the glory because He owns it.
Torí òun ló ní. Torí òun ló ní.
Because He owns it.
Òun ló ní.
He owns it.
Òun ló ní gbogbo ògo yìí.
He owns all the glory.
Òun ló ní gbogbo ọlá yìí.
He owns all the honor.
Òun ló ní gbogbo ògo yìí.
He owns this glory over our life, over the life of our children, over our job, over our God for what He has done.
Lórí ayé wa. Lórí ayé ọmọ wa. Lórí iṣẹ́ wa. Lórí ọ̀nà wa gbogbo. Ká dúpẹ́ fún Fẹ́ ká dúpẹ́ fún ìyanu tá a rí gbà.
Let's thank Him for the miracle we have received.
Pé Jésù tó ṣe.
That Jesus, thank that Jesus, thank you.
Jésù olóore ọ̀fẹ́, mo yìn ọ́.
The one with great grace, thank you.
Ìwọ tó dúró tì mí.
You that stands by me.
Ìwọ tó dúró ti ayé mi.
You that stands by my with me.
Ìwọ tó dúró ti ayé àwọn ọmọ mi.
You that stand with the life of my kids.
Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's thank this God.
Fẹ́ ká fi ìyìn fún Jésù.
Let's exalt this God.
Fẹ́ ká fi ògo fún.
Let's give glory unto Him.
Ọba tó pọ̀ nípa àti agbára.
The one who is worthy.
Ọba tó ní gbogbo agbára lọ́wọ́.
The one who owns all the glory.
Ẹ ká dá gbogbo ògo yẹn fún.
Let's return all the glory back to Him.
Olùgbàlà, ó ṣé.
That Savior, thank you.
Olùgbàlà, ó ṣé.
Savior, thank you.
Olùgbàlà, mo yìn ọ́.
Savior, I praise you.
Olùfọpẹ́ Olùgbàlà, mo fi ìyìn fún.
Savior, I give you all the honor. Savior, I give you all the praise for what you are doing in my life, for what you are doing in the my Let's thank God that God thank you, that we give you all the praise, we give you all the glory for what you have done, for your great over our life, for this your great goodness over the life of our children, for this your great goodness in our house.
Fún ohun tó ń ṣe nínú ayé mi. Fún ohun tó ń ṣe lórí iṣẹ́ mi. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. A fi ìyìn fún ọ. Ìyìn àìlópin, bàbá. Oore ńlá. Oore ńlá. Lórí ayé wa. Oore ńlá. Lórí ayé ọmọ Oore ńlá. Lórí ilé wa. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank this God.
Olúwa ṣeun.
The Lord, thank you.
Fẹ́ ká fi ògo fún Ọlọ́run.
Let's give him all the glory.
Fẹ́ ká fi ògo fún Jésù.
Let's give him all the honor.
Olùgbàlà, ó máa ṣe.
The Savior, thank you.
Jésù aláàánú mi, ó ṣé.
Jesus, thank you.
Jésù olóore ọ̀fẹ́ mi, ó máa ṣe.
My benefactor, thank you.
Jésù tó gbà mí lọ́wọ́ ìyà.
Jesus that saves me from all.
Ó máa ṣe ó.
Thank you.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Fẹ́ ká tún yin Ọlọ́run fún ohun tó ń ṣe.
I want us to praise him for what he's doing.
Tó ló sọ pé tá a bá ń bọ̀, ká fi ọpẹ́ wá ní.
Because he said, whenever we are coming, we come with praise.
Ó ní ká fi ọpẹ́ wá síwájú òun.
That we should come with praise into his presence.
Kò ní ká wá, ó ní ká fi ọpẹ́ wá síwájú òun.
He said we should come with praise.
Ó ní ká fi ọpẹ́ wá síwájú òun.
He said we should come with praise.
Ọpẹ́ yẹn náà mo fẹ́ ká mú lọ síwájú Olúwa.
Let's give him that praise.
Ọpẹ́ yẹn náà mo fẹ́ ká fi fún.
Let's give him that grace.
Torí pé aláàánú ló jẹ́.
Because our benefactor.
Torí pé olóore ọ̀fẹ́ wa ni.
Because he's the one who has given us that praise.
Agbanilágbàtán ni.
He is our savior.
Agbanilágbàtán ni.
He is the one that can save completely.
Akóniyọ ni.
He saves and delivers completely.
Òun ló rà wá padà lọ́wọ́ ikú.
He is the one that saves us from death.
Òun ló sì rà wá padà lọ́wọ́ ègbé.
He is the one that saves us from condemnation.
Òun náà mo fẹ́ ká dá gbogbo yìí fún.
Let's return all the glory back to him.
Òun náà mo fẹ́ ká fi gbogbo ìyìn fún.
Let's return all the glory back to him for what he is doing, for the great thing he is doing, for the great thing he is doing over our life, over our family, over our family, over our colleagues.
Fún ohun tí Ọlọ́run ń ṣe. Fún ohun ńlá tó ń ṣe. Fún ohun ńlá tó ń ṣe. Lórí ayé ọmọ. Lórí ẹbí. Lórí ọ̀rẹ́. Lórí ojúlùmọ̀. Pé Jésù ṣeun.
That Jesus, thank you.
Ọlọ́run, mo yìn ọ́.
Jesus, I praise you.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's return all the glory back to him.
Olùgbàlà, máa ṣeun. Ọlẹ́ni máa Ísírẹ́lì, ó ṣe fún ohun tó ń ṣe nínú ayé mi. Jésù ṣe. Ọlọ́run, a yìn ọ́ fún agbára rẹ. Ọlọ́run, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ.
In any way with any for your great grace.
Ọlọ́run, a yìn ọ́ fún ògo rẹ. Ọlọ́run, a yìn ọ́ fún ẹwà rẹ.
Great is thy faithfulness.
Ọlọ́run, a yìn ọ́ fún ìbùkún rẹ.
Great is thy faithfulness.
Olùgbàlà, máa ṣeun.
Great is thy faithfulness.
Fún oore ńlá tó ń ṣe. Fún oore ọ̀fẹ́ rẹ, bàbá.
Great is thy faithfulness. Great is thy faithfulness.
Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́, fún iṣẹ́ ògo rẹ̀ sẹ́, fún ohun tó ń ṣe lórí ayé wa, fún ohun tó ń ṣe lórí ayé ọmọ, fún ohun tó ń ṣe lórí ẹbí, fún ohun tó ń ṣe lórí ará, fún ohun tó ń ṣe.
Great is thy faithfulness. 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 Blessed be thy name. The God of gods. Blessed be thy name. The one who was, who is, who is to come. Blessed man. In the name of Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run máa ṣeun. Olùgbàlà, ó máa ṣeun.
Blessed be thy name.
Jésù ṣe fún àánú tí mo rí gbà.
Blessed be thy name.
Jésù, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí.
Blessed be thy name, Jesus.
Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank you, Thank you,
Olùgbàlà, ó máa ṣeun. Bẹ́ẹ̀ ká fi ọpẹ́ fún ẹni tó ní ọpẹ́ yìí o. Ẹ ká dúpẹ́ fún oore ńlá tó ń ṣiṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ìyanu rẹ̀ lórí ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ìyanu rẹ̀ lórí ayé ọmọ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ògo rẹ̀ lórí ilé rẹ̀ sẹ́. Olùgbàlà, ó máa ṣeun. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó pọ̀ nípa àti agbára, Jésù ṣe. Ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́, tó ní gbogbo ìyìn lọ́wọ́. Ìwọ ni mo fi gbogbo ọpẹ́ yìí fún. Ìwọ ni gbogbo fi gbogbo ìyìn fún.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà, ó máa ṣeun. Ẹni máa Ísírẹ́lì, ó ṣeun. Ẹni máa Ísírẹ́lì, ó ṣeun. Ẹni máa Ísírẹ́lì, mo fi ìyìn fún ọ. Ẹni máa Ísírẹ́lì, mo fi ọpẹ́ fún ọ. Olùgbàlà, ó máa ṣeun lórí ayé mi sẹ́. Somebody thank him for what the Lord is doing right now.
Thank you, Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tí Ọlọ́run ń ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tí ó ń ṣe nínú ayé wa. Ibi tó bá ayé wa dé yìí tó sì mú ayé wa lọ. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀, ọwọ́ ọ̀tún rẹ̀ sẹ́.
Thank you, Lord.
Olùgbàlà, ó máa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ ká tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí ó ṣe lórí inú ayé rẹ̀.
Let's thank Him for what He's going to do today in our life.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún ohun tí Jésù yóò ṣe nínú ayé wa sẹ́.
Let's thank Him for what He's going to do in our life.
Pé yóò mú ìlérí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ.
Because He's going to fulfill His word.
Yóò mú ìlérí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nínú ayé ẹnìkankan lónìí.
He's going to fulfill His word in the life of an individual today.
Yóò mú ìlérí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nínú ayé ọmọ gbogbo.
He's going to fulfill His word in the life of our kids.
Yóò mú ìlérí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ lórí ẹbí wa ṣẹ.
He's going to fulfill His word over our family.
Ọlọ́run, a dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé mi nínú àdúrà yìí.
Let's thank Him for what He's doing in our life.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ohun tó ṣe nínú ayé rẹ̀ nínú àdúrà yìí.
Thank Him for what He's going to do in this prayer.
Ọlọ́run gbà ló máa ṣe fún ohun tó ṣe nínú ayé mi nínú àdúrà yìí.
For what you are going to do in my life in this prayer.
Olùgbà ló máa ṣe o.
For the manifestation of your word that will come to reality in this prayer.
Olúwa ṣeun. Jésù ṣe o.
Blessed be thy name.
Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Blessed be thy name. Blessed be
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ìwọ nìkan ni ìyẹ o, Bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Óyá óyá, ìwọ nìkan ni ìyẹ o, Bàbá. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ọba ńlá, ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan ni Jẹ́ kéṣù tan ayé ẹni jẹ sẹ́.
Do not be deceived by Satan that God has not done anything.
Pé Ọlọ́run ò ṣe nǹkan kan fún wa. Tíyẹn bá ronú jinlẹ̀,
If you think deeply,
èèyàn á mọ̀ pé Ọlọ́run ṣe nínú ayé ẹ̀.
you know God has done great.
Ẹ má jẹ́ kó ohun tá à ń fẹ́ yẹn gan kó dí wa lójú oore tí Ọlọ́run ṣe o.
Don't let that thing that we are looking up to disturb us from thanking God for what God has done.
Ìwà láàyè lásán oore ọ̀fẹ́ ni.
You being alive is a great.
Ah, ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tó lọ lánàá.
There are many that went yesterday,
Ẹni tó sì lọ lánàá, ìran rẹ̀ parẹ́ rẹ̀.
and those that went, those that died yesterday, their generation were
No, division, ìran wọn.
Okay, no, okay.
Division, ó ti kú. Kò sóhun tó fẹ́ dà láyé mọ́.
There is nothing such a person can become.
Kò sí ohun tó fẹ́ dì, kò lè ṣe nǹkan kan mọ́.
He cannot become anything in life again.
Ṣùgbọ́n Ọlọ́run sì fún ìran rẹ̀ lórí ọ̀fẹ́.
But God gives that your vision.
Ó ní tí ẹ̀mí bá wà, ìrètí ń wà.
So when there is life, there is hope.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún òun ìrètí tó fún mi.
Let's thank Him for that great grace He has given unto us.
Ọlọ́run, mo dúpẹ́ fún ìrètí ìwà láàyè tó fún mi.
Lord, I thank you for the grace you have given unto me.
Pé ó mú ọ̀rọ̀ rẹ ṣẹ lórí mi.
Because you're going to fulfill your word in my life.
Ọ̀rọ̀ rẹ yóò ṣẹnu ayé mi.
Because your word will come to pass in my life.
Ọ̀rọ̀ rẹ yóò ṣẹnu ayé àwọn ọmọ Ó ṣẹnu ọ̀nà mi gbogbo.
Your word will come to pass in the life of my children. It will come to pass in my journey.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù.
Let's thank this God.
Bẹ́ẹ̀ kó dá gbogbo ògo padà fún.
Let's return the glory back unto Him.
Kàdáyé moko sòtólè makusate. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa ló ṣe, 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 Olúwa ló ṣe.
Start thanking God of Abraham, Isaac, The one who was, The one whose name is far greater than
Ọba tó pọ̀ nígbà tágbára, ó ṣe o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣe o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ máa ṣe o. Kàtí tekeri mo kò poru sàtà. Ọlọ́run gbà ló máa ṣe lè moko sòtólè makú rabakatele mo sì tilẹ̀ mọ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè lórúkọ Jésù. Olúwa ṣe. Olúwa ló máa ṣe, Olúwa ló máa ṣe, Olúwa ló máa ṣe. Olúwa ló máa ṣe, Olúwa ló máa ṣe, Olúwa ló máa ṣe. Ẹni máa Ísírẹ́lì, ó ṣe. Owó tó pọ̀ nígbà tágbára, ó ṣe. Ọba tó pọ̀ nígbà tágbára, ó ṣe. Olúwa ló ṣe. Mayakatoli makushekele makayaba. Le prodosukoto makumbradagaba. Le seketori mokoporo sekeyaba. Olúwa ló máa ṣe, Olúwa ló máa ṣe fún iṣẹ́ ìyanu rẹ nínú ayé wa ṣẹ́. Olúwa ló máa ṣe fún iṣẹ́ ògo rẹ nínú ayé wa ṣẹ́.
Thank you, Lord.
Fún iṣẹ́ ìwà rẹ lórí ayé wa ṣẹ́.
Thank you,
Olúwa ló máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá tí Ọlọ́run ń ṣe, fún oore ìyanu tí Ọlọ́run ń ṣe, fún ohun ògo tó fi farahàn lórí ayé rẹ. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ògo Ọlọ́run, fún ẹwà Ọlọ́run, fún ìbùkún Ọlọ́run. Olùgbà ló máa ṣe, Olùgbà ló máa ṣe. Kàdó kàtí kété kéré bákàyàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ńlá tó ń ṣe. Màdélé makusoto kálábàgàbà leporobokoto kéré moko ṣàkàyàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ọba tó dojú ti àwọn tiẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbà ló ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ ká sọ fún Ọlọ́run.
Let's tell God.
Bá gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí mo ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, Olúwa dáríjì.
If there are sins against you that have sinned against you, Lord, Lord, forgive me.
Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Let your blood wipe away my sin.
Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Let your blood wipe away my sin.
Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Let your blood wipe away my sin.
Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Let your blood wipe away my sin.
Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Let your blood wipe away my sin.
Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Let your blood wipe away my sin.
Ọmọ Ọlọ́run, lánàá gbàdúrà.
Can you open your mouth and pray?
Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbà tó bá gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò jẹ́ kí àdúrà mi gbà, all my sin that will not allow my prayer to be answered, gbogbo ohun tí ò jẹ́ kí àdúrà gbà, every sin of our heart, every sin of our life, èyí tí ò jẹ́ kí a rí ìyanu àdúrà yìí lè kàtólì màkúsà káyàbá, gbogbo ohun tí ò jẹ́ kí rí Ọlọ́run farahàn nínú ayé mi lónìí. Somebody begin to pray that the Lord Jehovah God to forgive those sins. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, all my sins, O God, all my iniquity, O God, all my trespasses, O God, all my sins, O God. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò jẹ́ kí ìyanu Ọlọ́run farahàn, that will not allow God's glory, that will not allow God's blessing, that will not allow God's favour to manifest in my life, èyí tí ò jẹ́ kí ìyanu yẹn farahàn lórí ayé mi. Somebody ask the Lord, the Lord Jehovah God, to forgive those sins. Olúwa dáríjì mí, dárí àṣírí mi jì mí. Somebody pray that prayer right now, that the Lord Jehovah God to forgive those sins. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo àṣírí mi rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi èyí tí ń jẹ ayé mi níyà, gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi èyí tó di ayé mi mú, gbogbo ẹ̀ṣẹ̀ mi sẹ́. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó dáríjì. Olúwa dáríjì mi ní orúkọ Jésù. Màsíkà tayabagaba. Ẹ pe orúkọ Jésù. Ó yá, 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 yá. That the blood of Jesus wash away those sins. Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, jẹ́ ráàánú gbà. Gbọ́ àdúrà Lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá ló tẹ̀jẹ̀ rẹ̀ láyé mi o, láyé mi o, láyé mi o. Bóyá bàbá fẹ̀jẹ̀ rẹ̀ wẹ́lẹ̀ mi o, wẹ́lẹ̀ mi o, wẹ́lẹ̀ mi o. Bàbá fẹ̀jẹ̀ rẹ̀ o, wáyé mi o, wáyé mi o. Óyá, óyá, wáyé, óyá, ẹ̀jẹ̀ Jésù. Bàbá fẹ̀jẹ̀ rẹ̀ wáyé mi o, wáyé mi o, wáyé mi o. Bàbá fẹ̀jẹ̀ rẹ̀ o, wẹ́lẹ̀ mi o, wẹ́lẹ̀ mi o, wẹ́lẹ̀ mi o. Óyá, óyá, bàbá fẹ̀jẹ̀ rẹ̀ wáyé mi o, ó wáyé mi o, wáyé mi. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Bàbá fẹ̀jẹ̀ rẹ̀ wẹ́ṣẹ̀ mi o, wẹ́ṣẹ̀ mi o, bàbá wẹ́ṣẹ̀. Óyá, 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 bàbá fẹ̀jẹ̀ rẹ̀ wáyé mi o. Óyá, óyá, wáyé mi o, wáyé mi o. Bàbá fẹ̀jẹ̀ rẹ̀ o, wẹ́ṣẹ̀ mi o. Ẹ̀jẹ̀ Jésù wẹ́ṣẹ̀ mi o, wẹ́ṣẹ̀ mi. Bàbá fẹ̀jẹ̀ rẹ̀, bàbá fẹ̀jẹ̀ rẹ̀ wáyé mi o, wáyé mi o. Óyá, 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 óyá. Lórí ọmọ o, bàbá fẹ̀jẹ̀ rẹ̀ o. Lórí iṣẹ́, wáyé mi o, wáyé mi o. Óyá, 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 wáyé. Óyá, lórúkọ Jésù, bàbá fẹ̀jẹ̀ rẹ̀ wáyé mi o, wáyé mi o, wáyé. Óyá, ẹ̀jẹ̀ Jésù, bàbá fẹ̀jẹ̀ rẹ̀ wẹ́ṣẹ̀ mi o, wẹ́ṣẹ̀ gbogbo àbàwọ́n, wẹ́ṣẹ̀. Óyá, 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 bàbá fẹ̀jẹ̀ rẹ̀. Óyá, óyá, wáyé mi o, wáyé mi o, wáyé mi o. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù wẹ ọ̀nà mi lónìí.
Blood of Jesus, clean my journey today.
Gbogbo àmì àṣetì àti àmúbọ́.
Every signs of failure in my life.
Gbogbo àmì ìtìjú àti ẹ̀gàn.
Every signs of shame in my life.
Gbogbo àmì ìtìjú àti ẹ̀gàn.
Every signs of shame in my life.
Gbogbo àmì àṣetì inú ayé mi.
Every signs of failure in my life.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ́.
Father, use your blood to wipe the marks away.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lónìí.
Use your blood to wash me today.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi.
Use your blood to wash my life.
Ẹni tó pọ̀ nípa àti agbára.
You that is mighty in power.
Ó yá, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí.
Use your blood for my life.
Ó yá, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi.
Use your blood for my life.
Ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà.
Open your mouth?
Orúkọ Jésù. Makatoli makushekeli bakaba.
Use your blood to
Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí.
Jesus.
Ó yá, ó yá, pe orúkọ Jésù yẹn ni. Makatoli makashatayaba. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Somebody pray that prayer. Somebody pray that prayer. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó pa àmì àṣetì rẹ̀. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ṣẹ̀, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ó ní tóun bá lè rí ẹ̀jẹ̀ náà, ó ní tóun bá rí ẹ̀jẹ̀ náà, ó ní tóun bá rí ẹ̀jẹ̀ náà, ó ní ikú yẹn yóò rí kọjá, ó ní àrùn yẹn yóò rí kọjá. Ó ní tóun bá rí ẹ̀jẹ̀ náà, àṣetì yẹn ò ní wọlé. Ní orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. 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 Ní orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Somebody pray that prayer. Orúkọ Jésù yẹn dáadáa. Kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ayé rẹ̀ ní, kó fi wẹ̀ ayé ọmọ rẹ̀, kó fi wẹ̀ iṣẹ́ rẹ̀ látòní lọ. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Can you pray? Ìkàlà bàbá sóńdò yaba lóko poro seketeleba. Ẹ pe orúkọ Jésù dáadáa mi tẹ wá lè pàrú seketelebo. Ẹ pe orúkọ Jésù. Màtókàtàyàbá ripasu totolekaba. Ẹ pe orúkọ Jésù. Ripato katayaba láti ketelebokaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí.
In the name of Jesus. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Makatoli makasadaba. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. In the name of Jesus. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Àmín.
Ẹ sọ fún Jésù.
Call the name of Jesus.
Nínú àdúrà, jẹ́ n rí àánú ìwọ Ọlọ́run.
In this prayer, let me receive your mercy.
Olúwa, jẹ́ kí n rí ọwọ́ agbára rẹ nínú àdúrà yìí.
Let me see your powerful hands.
Ọwọ́ agbára tí ń fa ayé ẹni jáde lọ́wọ́ ìyà.
The powerful hand that draws one's life from poverty.
Ọwọ́ agbára tí ó mú ogun yẹn parẹ́ pátá.
The power that will put an end to that problem.
Olúwa, nínú àdúrà, jẹ́ kí n rí ọwọ́ agbára ńlá.
In this prayer, let me receive your powerful hand.
Olúwa, jẹ́ kí n rí ọwọ́ agbára rẹ lónìí.
Let me see your powerful hands today.
Olúwa, fi ọwọ́ agbára rẹ hàn.
Father, you show your powerful hands.
Ọwọ́ agbára ńlá kó fi fà mí jáde.
Let me see your powerful hands.
Olúwa, na ọwọ́ agbára ńlá jáde.
Let me see your powerful hands today.
Tí ọwọ́ agbára Ọlọ́run bá jáde, ohun tí èèyàn á mọ̀ fún ara ẹ̀ ni pé nǹkan yìí yàtọ̀.
If the hands of God comes out, you will know by yourself that this is different.
Pé ọwọ́ yìí yàtọ̀.
This hand is different.
Olúwa, na ọwọ́ agbára yìí.
Show forth your hand.
Ọwọ́ agbára ńlá.
Your powerful hand that will restore all my hope.
Èyí tí ó dá ìkólọ mi padà fún mi. Ọwọ́ agbára ńlá.
Your powerful hand that will bring your word to fulfillment in my life.
Èyí tí ó mú ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára o. Ẹ fi orúkọ Jésù bí tẹ wà.
Call the name of Jesus wherever you are.
Ọlọ́run Ísírẹ́lì.
The God of Israel.
Olúwa, nawọ́ agbára jáde.
Show forth your hand in my life today.
Nínú ayé mi lónìí. Nínú ayé àwọn ọmọ mi.
In the life of my children.
Mo fẹ́ kí ogun ìyà yìí dópin.
I want this problem to come to an end.
Mo fẹ́ kí àṣetì kó dohun ìgbàgbé.
I want this failure to come to an end.
Mo fẹ́ kí ẹkún yìí kó dópin lónìí.
I want this crying to come to an end today.
Ẹ fi orúkọ Jésù bí tẹ wà.
Call the name of Jesus wherever you are.
Olúwa, nawọ́ agbára rẹ jáde.
Lord, show forth your power.
Ọwọ́ agbára ńlá fi fà mí jáde.
Show forth your power.
Lọ́wọ́ ẹ̀kọ́ ẹrúsẹ́.
From this slavery.
Lọ́wọ́ àṣetì, lọ́wọ́ àmúbọ́.
From this failure.
Ẹ fi orúkọ Jésù.
Call the name of Jesus.
Ọlọ́run Ísírẹ́lì, nawọ́ agbára jáde.
Show forth I want to see your hand.
Mo fẹ́ rí ọwọ́ agbára ńlá. Ọwọ́ agbára tí ó mú ayé mi borí.
The power that will make me Power that will lead me to where Call the name of Jesus.
Ọwọ́ agbára tí ó mú mi débi ilẹ̀ lérí mi. Ẹ fi orúkọ Jésù. Olúwa, nawọ́ agbára yìí jáde.
Show me forth your hand.
Ọwọ́ agbára tí ó gba ẹ̀tọ́ mi fún mi.
Show forth the hand that will give me In the name of Jesus.
Ní orúkọ Jésù. Olúwa, nawọ́ agbára jáde.
Show forth your hand.
Látẹ̀kẹ́lì màkàpáyà.
In the name of Jesus.
Abọ́lá ńlá ni ó gbàdúrà.
Can you talk?
Olúwa, nawọ́ agbára jáde. Ní orúkọ Jésù. Abọ́lá ń sọ fún Jésù. Olúwa, nawọ́ agbára, manifest the hand of your power.
In the name
Nawọ́ agbára jáde, bàbá. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ọwọ́ agbára náà jáde. Olúwa, nawọ́ agbára jáde. Olúwa, nawọ́ agbára jáde. Olúwa, nawọ́ agbára jáde. Olúwa, nawọ́ agbára jáde. Lórí ọ̀rọ̀ ayé mi. Ní orúkọ Jésù. Olúwa nà. Ọmọ Ọlọ́run lànà ó gbàdúrà. Olúwa, nawọ́ agbára jáde. Ọwọ́ agbára lórí iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá.
Amen.
Ọwọ́ agbára Ọlọ́run ní gbani lọ́wọ́ ìyà.
The hand of God that saves one from poverty.
Ọwọ́ agbára Ọlọ́run ní gbani.
Is the hand of God that saves one from suffering.
Ọwọ́ agbára Ọlọ́run ní yọ ayé ẹni lọ́wọ́ ẹkún.
Is the hand of God that saves one from crying.
Ọwọ́ agbára Ọlọ́run ní gbani lọ́wọ́ òṣè.
Is the hand of God that saves one from weeping.
Mo fẹ́ kó orúkọ jẹ́ ọwọ́ agbára Ọlọ́run gbà mí.
The hands of God save me today.
Ọwọ́ agbára Ọlọ́run tú mi sílẹ̀.
The hands of God save me today.
Ọwọ́ agbára Ọlọ́run ayé mi padà.
The hands of God redeem my life today.
Mo fẹ́ bọ́ lọ́wọ́ ẹkún yìí o.
I want to be saved from this crying.
Mo fẹ́ bọ́ lọ́wọ́ ipò òrònú yìí.
I want to be free from this
Mo fẹ́ bọ́ lọ́wọ́ àṣetì iṣẹ́.
I want to be free from this failure.
Mo fẹ́ kí ogun àìsàn yìí kó dogun ìgbàgbé.
I want an end to this suffering.
Mo fẹ́ kí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ mi lára.
I want your word to come to pass in my life.
Mo fẹ́ kó gbé orí mi sókè níṣẹ́.
I want you to lift up my head.
Ọwọ́ agbára Ọlọ́run fà mí jáde.
The hand of God bring me out.
Ọwọ́ agbára Ọlọ́run jáde lónìí sórí ọ̀rọ̀ mi.
Bring forth, come forth into my life.
Ọwọ́ agbára Ọlọ́run jáde sórí iṣẹ́ mi.
The hand of God come forth into my business.
Ọwọ́ agbára Ọlọ́run jáde sínú ayé àwọn ọmọ mi.
Come forth into the life of my children.
Ọwọ́ agbára Ọlọ́run jáde sí ìdáwọ́lé mi.
God touch and
Ẹ fi orúkọ Jésù.
Call the name of Jesus, stretch forth your My life, let it see today.
Olúwa, nawọ́ agbára ẹ jáde. Ayé mi kó rí lónìí. Ayé mi kó rí lónìí.
Let my life see
Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Síbẹ̀ agbára Ọlọ́run gbani. Agbára Ọlọ́run gbani. Ó gbani là. Síbẹ̀ agbára Ọlọ́run gbani. Agbára Ọlọ́run gbani. Ó gbani là. Óyá, óyá, óyá ó. Síbẹ̀ agbára Ọlọ́run gbani. Agbára Ọlọ́run gbani. Ó gbani là. Síbẹ̀ Jẹ́wọ́ ìgbàgbọ́ rẹ nìyẹn onísìbẹ̀ o. Agbára Ọlọ́run gbà ní. Bóyá ó yá, agbára Ọlọ́run gbà ní. Ó ń gbà ní là síbẹ̀ síbẹ̀. Ó agbára Ọlọ́run gbà ní. Agbára Ọlọ́run gbà ní. Ó yá, sọ kùsẹ́ ó síbẹ̀. Agbára Ọlọ́run gbà ní. Ó agbára Ọlọ́run gbà ní. Ó gbà ní là síbẹ̀ síbẹ̀. Agbára Ọlọ́run gbà ní. Agbára Ọlọ́run gbà ní. Ó gbà ní là. Alágbára gíga o síbẹ̀. Agbára Ọlọ́run gbà ní. Agbára Ọlọ́run gbà ní. Ó gbà ní là síbẹ̀ síbẹ̀. Agbára Ọlọ́run gbà ní. Agbára Ọlọ́run gbà ní. Jẹ́wọ́ ìgbàgbọ́ rẹ nìyẹn sẹ́ síbẹ̀. Ó agbára Ọlọ́run gbà ní. Agbára Ọlọ́run gbà ní. Ó gbà ní là síbẹ̀ síbẹ̀. Agbára Ọlọ́run gbà ní. Agbára Ọlọ́run gbà ní. Ó gbà ní là. Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Ọlọ́run, ayé mi sún kò gírí.
My life is at the point of that needs your help.
Ayé mi sún kò gírí.
My life has been a state of
Olúwa, fọwọ́ agbára fà mí jáde.
Use your hands to save my life.
Ayé mi sún kò gírí.
My life is next to the wall now.
Olúwa, fọwọ́ agbára fà mí jáde.
Use your hands to save me.
Olúwa, mi mọ bí tí ń yà sí mọ́.
I don't know where else to go.
Ṣùgbọ́n mo yà sọ́dọ̀ ẹ lónìí.
But I come unto you today.
Ó yá, fọwọ́ agbára tú ayé mi ṣe.
Use your power to lose my life today.
Gbogbo májẹ̀mú.
Every covenant.
Ai màkàí màsà, Olúwa bàjẹ́ lórí ayé mi.
Destroy it.
Gbogbo májẹ̀mú ẹni òkùnkùn.
Every covenant of
Ìlí àmàkù sàtẹ, Olúwa bàjẹ́ lórí ayé mi.
Destroy it in my life.
Gbogbo májẹ̀mú ẹni ọ̀tá.
Every covenant of the enemy.
Ìlí ànànànà kò sọ̀tọ̀ yà, Olúwa bàjẹ́.
Lord, destroy it.
Olúwa, fọwọ́ agbára fa iṣẹ́ mi jáde.
Use your power to stretch.
Fọwọ́ agbára fa ayé ọmọ mi jáde.
Use your power to save my children.
Ọwọ́ agbára tí ń gbà nìyẹn.
The power that saves.
Ọwọ́ rẹ tí ò kúrú yẹn.
The power that is not The power that can do The power that can bring out
Ọwọ́ rẹ tí ó mú ìyanu jáde yẹn. Ọwọ́ rẹ tó mú ògo jáde. Ó yá, náwó agbára sórí ayé mi.
That hand in my life.
Náwó agbára sórí iṣẹ́ mi.
Stretch forth that hand in my business.
Kó fi gbà mí lónìí.
Use it to save my From this crying.
Lọ́wọ́ ẹkún yìí. Lọ́wọ́ àṣetì yìí.
From this failure.
Lọ́wọ́ àmúbọ̀ yìí.
From this failure.
Lọ́wọ́ àbáyọ yìí.
From this failure.
Ó yá, fọwọ́ agbára gbà mí.
Use your hand to save my life.
Ọmọ náà lanu gbàdúrà. Orúkọ Jésù. Liprado kò ṣàkẹyàbá. Olúwa, fọwọ́ agbára gbà mí o. Olúwa, fọwọ́ agbára gbà yé mi. Ọmọ náà lanu gbàdúrà. Sọ fún Jésù. Ọwọ́ agbára Ọlọ́run fún gbà mí lónìí. Ní orúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára Ọlọ́run gbà mí. Ní orúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára Ọlọ́run gbà mí. Lakatokotokotoko lemaka. Likete keriboko shekeyaba. Makoporuboko tolimakayaba. Mayele moko peribekele moko barakaba. Lembrede keteketeketeke. Mayakatakatakataka. Ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
O méjì, o mẹ́ta ni màá sọ yìí.
There are three things I will emphasize.
Ìkíní, Olúwa, bọ́ bàtà ìyà lẹ́sẹ̀ mi.
The first one is that Father, take away poverty shoe in my life, suffering shoe.
Ìkejì, gbogbo ohun tí ayé dì papọ̀ bí obì.
The second, Everything tied down like kola nut.
Ohun tí ayé dì papọ̀ bí obì. Obì ni.
Everything tied down like kola nut.
Ṣùgbọ́n wọ́n sọ obì yẹn papọ̀.
But those things have been tied,
Èyí tó dà tó dì papọ̀ lórí táyé tèmi yìí.
Tied together in this junction of my life.
Ọ̀run túká lónìí.
Heaven will break it today.
Ìkẹta, ìwọ gbọ́ Ọlọ́run gbọ́ pátápátá ní ọkàn rẹ o.
The third one, You have to believe God completely.
Olúwa má bàa fi ọ́ lẹ̀ sínú ìyà rẹ.
So that God will not leave you in your condition.
Ẹ o, Ọlọ́run ni kò gbàgbọ́ nìkan o.
God you have to believe in.
Kò sí ìrànlọ́wọ́ níbi kankan bí kò ṣe ọ̀dẹ̀ Ọlọ́run yìí.
No help from anywhere except from God.
Pé ẹnìkan máa bẹ́ẹ̀ ṣe, ẹ ṣe kíní kan wá, ẹ mówó kan wá, kẹ́ ẹ fi jẹ́ kí n ṣe kíní kan fún ọ.
That someone
Kólúwa má fi ọ́ lẹ̀ sínú ìyà rẹ.
May God not leave you in your suffering.
Mò ń bọ̀ sọ̀rọ̀ ni.
I'm talking to you.
Pé kí Olúwa má fi ọ́ lẹ̀ sínú ìyà.
That God will not leave you in your suffering.
Ẹ mú kíní kan wá, ẹ mú kẹ́ ṣe kíní kan nìkan.
Bring this or bring that.
Ah, má jẹ́ Olúwa fi ọ́ lẹ̀ sínú ìyà ẹ o.
Don't let God leave you.
Má jẹ́ Olúwa fi ọ́ lẹ̀ sínú ìyà ẹ o.
Don't let God leave you.
Ẹ bí orúkọ Jésù.
In the name of Jesus.
Olúwa, bọ́ bàtà ìyà lẹ́sẹ̀ mi.
Just take away this suffering shoe from my leg.
Gbogbo ẹ̀sìn, gbogbo bàtà tí ò jẹ́ kí n rìn débi rí ayé mi.
Every shoe that is not making me to walk up
Gbogbo bàtà tí ò jẹ́ kí n rìn débi rí ayé mi.
Every shoe that is not making me to Walk to my promised land.
Gbogbo bàtà tí ò jẹ́ kí n rìn débi ire ayé mi.
Every that dead shoe that is
Tó bá ṣe ṣe, bọ́ bàtà lẹ́sẹ̀. Tó bá ṣe ṣe, tó bá possible, bọ́ bàtà yẹn. Má wọ bàtà bó ṣe ń gbàdúrà yẹn.
Don't put on shoe.
Mi sọ pé ilẹ̀ mímọ́ ló wà yẹn o, but bọ́kọ̀ bọ́ bàtà ẹ̀ kó tó wà yẹn tó bá ṣe ṣe. Tó bá wà nù tó má worry, ṣáà máa wọ bàtà ẹ lọ, má worry, it's okay. You don't have to suffer. Ọlọ́run ò fi wá sí bondage. He knows where you are. Ó sì mọ ọkàn tó ṣe pé àwọn kí bàtà wọn ní kábọ̀, bàtà wọn ní kábọ̀. Ẹ̀ dẹ́jà lọ́lọ́run ò fẹ́ kí yẹn dẹ́jà, ṣùgbọ́n tó bá wà kàn tí àkíní yóò ṣe ṣe nísìnyí, ṣùgbọ́n ọkàn ẹ ṣe ẹ̀ it's okay. Ẹ pọ̀ orúkọ Jésù.
In the name of Jesus.
Olúwa, bàtà yà bọ́ lẹ́sẹ̀ mi.
Lord, Father, take away this suffering shoe from my leg.
Gbogbo bàtà tó ní kí n máa ṣìrìn.
Every shoe that said I should be walking.
Gbogbo bàtà tó ní kí n máa ṣìrìn.
Every shoe that said I should just be walking.
Tí ò fẹ́ kí n rìn débi ire ayé mi.
That doesn't want me to walk away.
Olúwa, bọ́ lẹ́sẹ̀ mi lónìí.
Father, take it away from my leg.
Olúwa, bọ́ lẹ́sẹ̀ mi lónìí.
From my leg.
Olúwa, bọ́ lẹ́sẹ̀ mi lónìí.
From my leg.
Ìwọ ẹsẹ̀ mi, gba ire.
My leg receive God goodness.
Rìn lọ síbi ire ayé rẹ.
Walk to where my goodness is.
Bẹ̀rẹ̀ sí rìn lọ síbi ògo rẹ.
Begin to walk to my goodness.
Ìwọ ẹsẹ̀ ọmọ mi, gba ire.
Leg of my children, walk Begin to walk to your success place.
Bẹ̀rẹ̀ sí rìn lọ síbi àṣeyọrí. Gbogbo alágbára tó ní kó má rìn débẹ̀.
Every powerful man that said you should not
Gbogbo alágbára tó ní kó má rìn débi ire ayé rẹ sẹ́.
Should not walk to where your goodness is.
Gbogbo májẹ̀mú yẹn lórí rẹ sẹ́ o.
Every such covenant destroyed.
Ó yá, kó parẹ́ lónìí. Ìwọ bàtà ṣètì.
You this poverty.
Ìwọ bàtà ẹkún.
You this shoe of failure.
Ìwọ bàtà ìbànújẹ́.
You this shoe of
Ó yá, bọ́ dànù. Ọbọlá ńlá ló gbàdúrà. Orúkọ Jésù. Ìkàdó kàdúkòkò roboko sí kẹtẹkẹtẹkẹtẹ. Máyà gàdàgàdàgàdàgàdà. Olúwa, bọ́ bàtà yà lẹ́sẹ̀ mi. Lípo orúbà gbogbo bàtà tó ń dí ayé mi lọ́wọ́. Èyí tí ń dí ògo lọ́wọ́ nú ayé mi. Èyí tí ń dí ẹwọ Ọlọ́run lọ́wọ́, that is blocking away the glory of God in my life. Gbogbo bàtà ìyà ní orúkọ Jésù. Gbogbo bàtà ẹkún, gbogbo bàtà àṣetì, gbogbo bàtà àmúbọ̀ lórí ayé mi lónìí. Kètò róbò kò soto kòkó tekete. Mayagadoko borobo kotoko teketekete. Mayagadoko borobo toko teketekebo. Mayagadoko borobo soto toleketekebo. Mayagadoko borobo sokoto koteketebo. Mayagadoko sokoto keteketekebo. Mayagadoko sokoto kotokotokaba. Liparuso goto koto koto ketekebo. Mayagadoko sokoto koto ketebo. Mayagadoko borobo sonto tole makata. Mayagadoko sokoto limoko soto yakaba. Mayagadoko borobo soto koto ketebo. Mayagadoko sokoto ketekelebo. Ní orúkọ Jésù, gbogbo bàtẹ́kúnlẹ̀ ẹsẹ̀ mi lónìí, gbogbo bàtọ̀fọ̀ ní orúkọ tó lè bá ẹ bí orúkọ Jésù, Olúwa bọ́. Let God take it away. Let God take it away. Gbogbo bàtà tó jẹ́ kí n mọ̀nà eré ní orúkọ Jésù, that is blocking away the blessing of God, tí ò jẹ́ kó débi tó yẹ kó dé láyé. Gbogbo bàtà ṣètì, gbogbo bàtà àmúbọ̀ ní orúkọ Jésù, gbogbo bàtà ẹkún ní ẹsẹ̀ mi, bàbá, ní orúkọ Jésù, Olúwa bọ́ nínú ayé àwọn èèyàn yẹn. Áńgẹ́lì ẹ̀bẹ̀ sí ṣiṣẹ́ agbára yìí, kẹ́ ẹ̀bẹ̀ sí bọ́ bàtà ẹkún, kẹ́ ẹ̀bẹ̀ sí bọ́ bàtà òṣè ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, bọ́ bàtà yìí.
Father, take away this shoe.
Bọ́ bàtà yìí lẹ́sẹ̀ ọmọ mi.
Take away this shoe from my children.
Ọmọ arábìnrin, ọmọ àkọ́kọ́ rẹ ọkùnrin yẹn tí ò rí nǹkan kan mú yẹn.
Your first child that is not getting anything.
Ọ̀run kó bọ́ bàtà yà lẹ́sẹ̀ rẹ̀.
Heaven take away that shoe from him.
Ẹ pé orúkọ ọmọkùnrin yẹn jẹ́ pé ó ṣà ń struggle láàrin wọn ni.
That is just struggling among them.
Ẹni tí mo sọ, obìnrin tẹ̀lé yìí kàrí mà, obìnrin ló tẹ̀lé òun, ṣùgbọ́n òun ṣà ń ṣe kó ṣà ń jẹ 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 jẹ. Ẹ pé orúkọ Jésù.
Jesus.
Ó yá, bọ́ bàtà yìí.
Father, take away this shoe.
Gbogbo bàtà ìyà yìí, bọ́ dànù.
Every shoe of this
Oyún ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń fi jóná lónìí.
Take it away.
Ẹ bá ń fi jóná lónìí.
Heaven start burning it.
Ẹ bá ń fi jóná lónìí.
Heaven start burning it.
Ẹ bá ń fi jóná lónìí.
Heaven start burning it.
Ẹ bá ń fi jóná lónìí.
Heaven start burning it.
Ẹ bá ń fi jóná lónìí.
The host of heaven burn it.
Ẹ bá ń fi jóná lónìí.
The host of heaven burn it.
Ẹ bá ń fi jóná lónìí.
The host of heaven burn it.
Ẹ bá ń fi jóná lónìí.
The host of heaven burn it.
Gbogbo bàtà ṣètì, ẹ fi jóná.
Stand of failure.
Gbogbo bàtà àmúbọ̀, ẹ fi jóná nínú ayé mi lónìí.
The host of heaven burn it. In the name of Jesus.
Gbogbo bàtà tí ò jẹ́ kí n débi rí ayé mi, gbogbo bàtà tó dá mi dúró, tó dá mi dúró, gbogbo bàtà tí mò ń wọ̀ kiri, èyí tí ò jẹ́ kí n rìn débi olóore sẹ́, ẹ bí orúkọ Jésù, gbogbo bàtà ìyà, gbogbo bàtà ẹkún, Olúwa bọ́nú ayé àwọn èèyàn. Can you lift your voice and pray? Ó yá, sọ fún Ọlọ́run kọ́ Ọlọ́run kó bọ̀ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà, mo ní kí Ọlọ́run kó bọ́ dànù.
Amen.
Lónìí, bàtà tí òun tí kàtáyà tó di ayé rẹ mọ́lẹ̀, ní orúkọ Jésù, ọ̀run kó bọ́ dànù.
Amen.
Ní orúkọ Jésù, Olúwa kó bọ́ lónìí.
Amen.
Ò ní wọ̀ mọ́.
Àmín Jésù.
Ayé rẹ ò ní wọ̀ mọ́.
Amen.
Ayé ọmọ rẹ ò ní wọ̀ mọ́.
Amen.
Ní orúkọ Jésù, gbogbo bàtà tó jẹ́ kí èèyàn mọ ibi rẹ láyé, èyí tó jẹ́ kí èèyàn débi tó yẹ kó dé, bàtà ṣètì, bàtà múbọ́ làkàdá ni ma wùsà tẹ́lẹ̀ bàkàyàbà, bàtà tó jẹ́ kí èèyàn gbalẹ̀ yìí náà, that is not allow you to possess the land. Ní orúkọ Jésù, ìwọ Ọlọ́run, mo gbàdúrà, Olúwa bọ́ dànù lónìí.
Amen.
Gbọ́ àdúrà láì ní orúkọ Jésù Kristu Olúwa wa.
Amen.
Ẹ orúkọ Jésù kejì.
Call the name of Jesus.
Olúwa, ohun tí ayé dìpọ̀ nítorí tèmi.
Everything tied down against me.
Ohun tó dàbí májẹ̀mú tàbí ẹ̀jẹ̀.
Everything that looks like a covenant or a blood.
Gbogbo iṣẹ́ àwọn ẹni bí lórí mi.
Every work of devil that has been tied together.
Èyí tí ayé so pọ̀. Olúwa, Olúwa tú lónìí.
Father, break them today.
Gbogbo ọwọ́ èdì jáde.
Every times of time that ties my life down.
Gbogbo ọwọ́ èdì jáde.
Every hand that ties my life down.
Gbogbo ọwọ́ àmúbọ́ jáde.
Every hands of failure.
Gbogbo ọwọ́ àṣetì jáde.
Every hands of failure.
Gbogbo ohun tí ayé so papọ̀.
Everything tied together.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Gbogbo tí ayé dè papọ̀.
Everything tied together.
Olúwa ṣe ìtúsílẹ̀.
Father, break them.
Olúwa ṣe ìtúsílẹ̀.
Father, break them today.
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 Olúwa ṣe ìtúsílẹ̀.
Father, give me.
Arábìnrin yẹn, gbàdúrà, Olúwa ṣe ìtúsílẹ̀.
Can you pray that prayer?
Wọ́n tó arábìnrin yẹn, young girl yẹn, gbàdúrà k'Olúwa kó ṣe ìtúsílẹ̀.
May God lose it today.
Dàbí young girl tí mo kò tí ì marry, k'Olúwa kó ṣe ìtúsílẹ̀ rẹ̀.
In the name of Jesus.
Nínú àhámọ́, k'Olúwa kó ṣe ìtúsílẹ̀.
May God deliver you.
Nínú àhámọ́, k'Olúwa kó ṣe ìtúsílẹ̀.
In the name of Jesus.
Ìkàyà bàbàbàbà, Olúwa ṣe ìtúsílẹ̀ rẹ̀.
Jesus.
Ohun tí ayé dè papọ̀.
Everything tied Everything tied together.
Ohun tí ayé dè papọ̀. Every gbogbo ohun tí ayé dè papọ̀.
Everything tied together.
Every prison wall in my life. Olúwa ṣe ìtúsílẹ̀ rẹ̀. Arábìnrin, gbàdúrà làkàtó ní máa kú ṣe kéyàbá. Sọ fún Ọlọ́run k'Olúwa kó ṣe ìtúsílẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù, Olúwa ṣe ìtúsílẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù, Olúwa ṣe ìtúsílẹ̀ ayé mi nínú àdúrà yìí. Olúwa ṣe ìtúsílẹ̀ ayé ọmọ mi. Sọ fún Ọlọ́run aláyé. Ó dá kó gba ìtúsílẹ̀ yẹn. Ó dá kó gba ìtúsílẹ̀ yẹn. Olúwa gbọ́, Olúwa tú mi sílẹ̀. Ní orúkọ Jésù, ó yá, sọ fún Jésù. Olúwa ṣe ìtúsílẹ̀ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo ní Ọlọ́run ò burú.
God is not wicked.
Ènìyàn ló rorò.
It's human being that is wicked.
Mo ní ire tọ́lọ́run fẹ́ fún ẹ, kí ló mo ní kò kọ́sọ̀ Ọlọ́run kọ́ Ọlọ́run ò ń lò wáì tó fi fèrè yẹn jẹ ọ́ yà.
God does not cause God anything to give you that.
Ọlọ́run ò ní ìdòwò.
God does not need your money.
Gbogbo òun fẹ́ lọ fi raṣọ fún ara wọn.
He wants to go and buy clothes.
Lóòótọ́, àwa là ń lò.
Truly, he needs it. But we are the one that need We are the one that need it.
Àwa là ń lówó yẹn o. Ọlọ́run lọ fi raṣọ kòtò o.
God is not using to buy anything.
Àwa là ń lówó yẹn o.
We are the one that need it.
So it's all about àwa ní òun ti is sufficient enough.
So everything is all about us.
So kí ló wá fẹ́ fi ìkiri yẹn jẹ ọ́ yà fún?
Does not need to suffer you.
Kí ni àbímọ àìrọ́kọ yẹn ṣe fún Ọlọ́run?
You not having husband or need does not God
Kí ni àìsàn yẹn ṣe fún Ọlọ́run?
That sickness does not God That doesn't want to save
Tí ò fẹ́ gbà ọ́. Ìwọ lolùgbèjà mi. Ìwọ lolùgbèjà mi o. Ẹ̀rù kò lè bà mí, àyà kò lè fò mí. Ìwọ lolùgbèjà mi. Ó yá, sọ fún ọ. Ìwọ lolùgbèjà mi o. Ìwọ lolùgbèjà mi. Ẹ̀rù kò Dìde fún ìgbèjà mi sẹ́.
Lord, arise for my help.
Gbogbo àmì àṣetì.
Every mark of failure.
Gbogbo àmì tí ń bá iṣẹ́ mi kiri.
Every mark fighting against my job.
Gbogbo ọwọ́ tí ń bá ayé mi jagun.
Every hand fighting against my life.
Bíbélì náà ló sọ fún wa pé ó ní ká gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀.
Bible says, say we should put on the armor of God.
Torí gbogbo tá à ń dojú kọ.
Because those things we are facing, that those things must be destroyed.
Ohun tó ń dojú kọ yẹn, ó jẹ́ kó parẹ́ o. Ohun tí ayé ẹni ń dojú kọ kò wá bá ayé ẹni ṣeré.
What your life is facing is not fighting.
Ó wá bá ayé ẹni jẹ́ ni.
It has come to destroy.
Ó wá na ayé ẹni mọ́lẹ̀ ni.
It has come to knock down.
Ẹ pe orúkọ Jésù bí tẹ wà. Gbogbo tí ayé mi ń dojú kọ ní ọdún yìí.
Whatever my life is facing, whatever my life is facing, Father, let it bow down.
Gbogbo tó ń dojú kọ mí sẹ́. Olúwa, jẹ́ kó tẹríba. Níwájú ìwọ Jésù lónìí.
Before you, Jesus.
Níwájú ìwọ Jésù lónìí.
Before you, Jesus.
Ìwọ ọwọ́ àṣetì.
You the hands of failure.
Ìwọ ọwọ́ àmúbọ́.
The hands of failure.
Níwájú ìwọ Jésù lónìí.
Before you, Jesus.
Ó yá, tẹríba.
Bow.
Ìwọ ogun tó bá mi wọnú àdúrà yìí.
You this problem that has come to You problem afflicting my children.
Ìwọ ogun tó ń jẹ ayé àwọn ọmọ mi. Èyí tó bá mi wọnú àdúrà yìí.
You this prayer come to This problem affecting my life.
Ìṣòro ayé mi sẹ́. Èyí tó bá mi wọnú àdúrà yìí.
That has come to with me In the name of Jesus.
Ní orúkọ Jésù. Ó yá, kó tẹríba.
Bow down for Jesus.
Ó yá, kó tẹríba.
Bow down today.
Ó yá, kó tẹríba.
Bow down.
Ọwọ́ kà yẹn kó tẹríba.
The hands of failure, bow down.
Ọwọ́ àṣetì yẹn kó tẹríba.
The hands of failure, bow down.
Ọwọ́ ogun yẹn kó tẹríba.
The hand of failure, bow down.
Ọwọ́ àmúbọ̀ yẹn kó tẹríba.
That hand of failure, bow down.
Níwájú ìwọ Jésù lónìí.
Before you, Jesus, today.
Ìwọ ogun tí ń dààmú iṣẹ́ mi.
You the hand afflicting my job.
Ìwọ ogun ojú àlá yẹn.
You this job afflicting You this joblessness.
Àríṣẹ́ṣe yẹn. Ogun àrógolo.
You this one of non Before you, Jesus.
Níwájú ìwọ Jésù lónìí. Kó tẹríba.
Bow down.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Gbogbo tó ń bá ayé mi jà.
Everything afflicting my life.
Gbogbo tó ń bá iṣẹ́ mi jà.
Every problem afflicting my job.
Níwájú ìwọ Jésù lónìí.
Before you, Jesus, today.
Gbogbo ọ̀rọ̀ àyìn ènìyàn.
Every hand Every powerful man that says that she don't
Gbogbo alágbára tó ní kó máa ṣe kó nìṣó. Liparupa tekeleba. Níwájú ìwọ Jésù lónìí.
Before you, Jesus, today.
Ó yá, kó tẹríba.
Bow down.
Ọmọ náà ńlá ló gbàdúrà.
Can you thunder to
Orúkọ Jésù. Màkàtó kó porúbà káyàbá. Gbogbo kò sútó kó tó lima kàtàyàbá. Ní orúkọ Jésù, mo kò porú sẹkẹlẹ mo kò tíyàbá. Sọ fún Jésù. Níwájú ìwọ Jésù, tẹríba, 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 tẹríba. Ní orúkọ Jésù, tẹríba, tẹríba, tẹríba. Gbogbo tó ń bá ayé mi jà. Ní orúkọ Jésù, màkìlì màsítẹ̀lẹ̀. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Èmi ò sọ pé, èmi kọ́ ló sọ pé ogun wà o.
I'm not saying there is problem.
Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
It's the word of God that said so.
And by experience and things in life that I've seen,
And from all experience gathered, I know there are problems.
mo mọ̀ pé ogun wà o. Ogun wà ní ayé èèyàn.
There are battles.
Bíbélì náà ṣe torí pé kò ń ṣe àwọn tá kò ń ṣe gbogbo èèyàn tó fojú rí ló lájọ wà nú ayé nìkan.
It's not everyone you see that are in the world.
Àwọn áńgẹ́lì tó ṣubú, wọ́n wà nú ayé yìí náà.
Fallen angels are also there with us.
Wọn náà fi àwọn dẹ̀ wá fún láti bà iṣẹ́ èèyàn jẹ́ ni.
And they have come just to destroy.
Àní ìdí náà ni pé torí pé ìwọ jẹ́ ẹ̀dá Ọlọ́run.
Just because you are the creator of God.
Ẹ àwọn tá à ń bájà nìyẹn.
Those are the one we are fighting with.
Àwọn yẹn ló wá ń gbé àwọn tí ẹbí wọ̀.
They are the one that now incorporate another in another thing.
Àwọn ló ń wọnú ayé, làwọn ló ń wọnú ayé ọ̀rẹ́.
They are the one that enter into friend's life.
Àwọn ló ń wọnú ìjọ.
And the one that enter into churches today.
Àwọn tó bá fara wọn jì ní.
Those who give their life for it.
Àwọn tó bá fi ara wọn jì ní.
Those who have submitted their life for that evil.
Ẹni tó ń ṣèkà mọ̀ pé òun ń ṣèkà.
Someone doing evil knows he's doing evil.
Ẹni tó mú ẹ̀jẹ̀ mọ̀ pé òun mú ẹ̀jẹ̀.
Someone sucking knows he's sucking.
Àpò tó rí pé òun mẹ̀jẹ̀ ní tó tún mẹ̀jẹ̀ ní tó tún rí pé òun mẹ̀jẹ̀ lójú àlá, ó mọ̀ pé nǹkan kan dénú.
Someone that is sucking knows he's sucking.
Òun bára rẹ̀ mítì ní àlá yàtọ̀ sálà o.
There are difference between dreams and dreams.
Àlá òkèlè yàtọ̀, ó jàmàlà jù, ó fi ń àlá lálà, ìyẹn yàtọ̀.
There are difference between dreams and dreams.
Àwọn àlá kan wàá mọ̀ pé nǹkan ọ̀rọ̀ wà nú ẹ̀.
There are dreams that you know there are power in it.
Ọ̀rọ̀ wà nú àlá mi.
There are power in it.
Ìran mi wàá mọ̀ pé yes, this is a real vision.
There are some visions that are real.
Kò yẹ pé lè wẹ́ kó mú kókì yóò jàmàlà yóò nǹkan tó jẹ ló fi ń lálàá.
It's not the one that you are drunk or you talked too much yesterday that you take into your dream.
Àbò sọ̀rọ̀ jù lánàá. Ló fi ló gbé wọnú àlá. Pé nǹkan tá a sọ lánàá ni ó lè jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àlá yàtọ̀ sálàá.
Dreams is different from dreams.
Ìran sì yàtọ̀ sí ìran.
And vision is different from vision.
Ọlọ́run ló sọ pé àwọn là ń bá jà.
These are the one we are fighting with.
Àwọn gbogbo ayé ẹni jẹ́.
The destroyers of globe are the one we are fighting with.
Gbogbo Gbogbo abàrán ayé mi jẹ́.
All every vision destroyer.
Wọ́n ní Joseph, wọ́n sọ fún pé ìran ẹ Ìran pé àtẹríba fún ẹ.
Joseph was told Your vision. Your vision that You will see how it's going to come to pass.
A máa rí bó ṣe máa ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀tá náà lérí nínú ayé ẹni náà o.
Enemy to make such
Pé a máa ta ló fún níran?
That who gives him that vision?
Ọlọ́run ló fún níran.
It's God that gives him that vision.
Ṣùgbọ́n ogun dúró ti ìran yẹn.
But problems Call the name of Jesus.
Ẹ bí orúkọ Jésù. Ìwọ ogun tó dúró ti ayé mi.
You the problem that stands against my life.
Ìwọ ogun tó dúró ti ayé ọmọ mi.
You this problem that stands against my children.
Ìwọ arábìnrin ọ̀dọ́ yìí tó gbàdúrà inú àhámọ́ tó wà yìí.
You this woman, can you pray where you have been hidden?
O ò tí ì máa rí, ṣùgbọ́n inú mo ní kò sá káàkiri inú àhámọ́ yìí.
You are yet to marry. But I can see you running helter and skelter.
Pé kí ọmọ inú àhámọ́ ló wà.
You are in need.
Obìnrin ni ọ́ pé o ò tí ì máa rí inú àhámọ́ yìí.
You are a woman. You are yet to marry.
Ọ̀run kó gbé ọ jáde ńbẹ̀.
Saved.
Ẹ bí orúkọ Jésù.
Name of Jesus.
Olúwa gbà mí lọ́wọ́ ogun.
Lord, save me from problem.
Olúwa gbà mí lọ́wọ́ ìjà Àfi kó gbèjà mi ni o.
Save me from this battle. You must save me.
Àti borí mi, ìgbèjà rẹ lónìí.
Save me.
Àti ṣẹ́gun mi, ìgbèjà rẹ lókun.
You must save me.
Gbèjà ayé mi, gbèjà ọkọ mi.
Deliver me today.
Ọbọlọ́ ńlá ló gbàdúrà orúkọ Jésù. Ìkàdó kàtútà kàtàkàtà lìpàtọ́wọ́ ogun yẹn bá ti ṣẹ́, ohun tó ń gbàdúrà yẹn á wọlé wá, ìbùkún yẹn á wọlé wá, ire yẹn á wọlé wá, àṣeyọrí yẹn á wọlé wá o. Gbogbo àgbà tó ní kó jìyà, gbogbo àgbà tó ní kí n sunkún, gbogbo àgbà tó ní kí n máa bí màá ṣe máa bá lọ nìyẹn. Gbogbo ọ̀rọ̀ yẹn lórí ayé wa lónìí, gbogbo ọ̀rọ̀ àtàgbára yẹn lórí iṣẹ́ wa lónìí, pé bẹ́ẹ̀ ló ṣe máa rí, pé yàtọ̀ ò ní wá, pé nǹkan kan ò ní ṣẹlẹ̀, ní orúkọ Jésù, gbogbo àgbàdúrà jẹ́ àṣàdúrà sásán, àdojú àdúrà délẹ̀. Ìwọ ẹ̀mí kẹ́mi tó yí ọ̀nà mi ká, tó yí ayé mi ká, ìwọ ẹ̀mí kẹ́mi tó yí iṣẹ́ mi ká, tó yí ayé ọmọ mi ká, tó ní àdúrà mi ò ní gbà, gbogbo èèyàn tó fi ara rẹ̀ jì fún sẹ́ lè borobokoto kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́, gbogbo èèyàn tó gbé ọwọ́ sókè láti na ayé mi sẹ́, ní orúkọ Jésù, láti bá iṣẹ́ jẹ́, láti mú ìrìn àjò àṣetì, ẹ bí orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dójú ti agbára náà, ẹ dójú ti agbára náà, ẹ dójú ti agbára náà, ẹ dójú ti agbára náà. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Amen.
Ìwọ tó náwó fún lójú àlá yẹn.
You that they spent money for in that dream.
Mi rí pé orówó wọ́n ná pé wọ́n ná nǹkan fún ọ lójú àlá.
They spent money for you.
Ó pé méjì, o lè rí owó yẹn lójú àlá.
You can see money in your dream.
Ṣùgbọ́n eléyìí wọ́n ná fún ẹ ní.
But this one, they spent it for you.
Wọ́n ná owó yìí fún ẹ.
They spent this money for you.
Lójú mi sọ pé orí owó ewu.
I'm not saying you see it on the floor.
There is a transaction.
You spent money. They no spent money for you.
Wọ́n ná fún, wọ́n ná fún.
They spent money for you.
Wọ́n ná fún ẹ.
They spent money for you,
Kò gbà, kò sì gbà á.
And you collected it.
Gbogbo ọwọ́ yìí, lórúkọ Jésù, kò jáde.
Amen.
Àṣetì yìí, lórúkọ Jésù, gbogbo ẹni tó ní kó gbà eléyìí ètò yàtọ̀ sí ògo Ọlọ́run lórí ayé rẹ̀, lórúkọ ọ̀run kó gbà sọnù.
Amen.
Ẹ ṣàmì dáadáa, ọ̀run kó gbà sọnù.
Amen.
Gbogbo tí ayé ná fún ọ lójú àlá ètò lòdì, gbogbo tí ayé ná fún ọ lójú àlá, ojú àlá lágbára. Ibẹ̀ lọ́lọ́run gan ti ń bá yàn náà sọ̀rọ̀, ibẹ̀ ni ọ̀tá náà ṣe ń gbà wọlé ayé ẹni. Ó nígbà tí ọmọ ènìyàn sùn. I say it's two way, two part, nínú ẹ̀mí àti lójú oorun physically. But so mọ̀ pé you are rest, your spirit is at rest at that moment. Ẹ̀mí rẹ ti wà at rest and you want to communicate with your spirit. That's why you see the attack in the spirit, because that spirit want to communicate with you. You are a spirit being. So ojú àlá yẹn, ó ń bá ẹ̀mí rẹ sọ̀rọ̀ ni, ó ń bá ẹ̀dá rẹ sọ̀rọ̀ ni. Kàdáyà nàmàkú ṣe kételé mọ́kàyà gbogbo owó ojú àlá.
Every money spent during my dream
Lórúkọ Jésù tó fa àṣetìsẹ́ ètò gba àmú tó mú àmúbọ́ wọlé, lórúkọ ohun tí ayé gbé fún ọ pé kó gba eléyìí pé tiẹ̀ ní.
that is bringing failure into my life, that is drawing me down in life. Everything given unto me that is against my life.
Ọ̀run lórúkọ Jésù kó gbà sọnù.
May heaven take it out of my life.
Lórúkọ Jésù, ọ̀run kó gbà sọnù.
Amen.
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 Ìwọ arákùnrin tó wà ní àdúrà yìí, mo fẹ́ kó gbé ọ́lé nǹkan ọmọkùnrin ẹ lọ́wọ́lọ́wọ́.
You, this man in this prayer, I want you to touch that your private part.
Lórúkọ Jésù, wọ́n ọmọkùnrin yìí, lórúkọ Jésù, gbọ́wọ́lé gbé nǹkan, gbọ́wọ́lé nǹkan ọmọkùnrin ẹ lórúkọ Jésù, agbá Ọlọ́run kó balẹ̀.
Àmín Jésù.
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 Iṣẹ́ ìṣẹ̀dá rẹ kó gba ọ̀tún.
Àmín Jésù.
O maeli makalia, mo sọnù agbára Ọlọ́run ní orúkọ Jésù, ó yá gba agbára láti sísìn lọ. O láì màwúlà ìsàtẹ́lẹ̀ àdàmọ́kọ̀tẹ́yàbá, mo pàṣẹ ní orúkọ Jésù, agbára Ọlọ́run kó balẹ̀.
Àmín Jésù.
Ó yá lọ ṣe rere.
Àmín Jésù.
Ọ̀dà rere ò ní dá ọ.
Àmín Jésù.
Ọ̀dà rere ò ní dá ọ.
Àmín Jésù.
Ọ̀dà rere ò ní dá ọ.
Àmín Jésù.
Bíbí náà bí ọ lórúkọ Jésù, kò rí tiẹ̀ bí láyé.
Amen.
Mo ní bíbí náà bí ọ, mo ní kò rí tiẹ̀ bí sẹ́.
Amen.
Ní orúkọ Jésù, gbàgbára.
Àmín Jésù.
Gbàgbára.
Àmín Jésù.
Mo ní gbàgbára.
Mo ní gbàgbára.
Àmín Jésù.
Mo ní gbàgbára.
Àmín Jésù.
Gbàgbára Ọlọ́run.
Àmín Jésù.
Agbára Olódùmarè kó bà lé ọ.
Àmín Jésù.
Látòrí rẹ rí kàdá yẹ màkú ṣètẹ́lẹ̀. Mo ṣe ń gbàdúrà kí ara rẹ kó bẹ̀rẹ̀ sí mà.
Amen.
O màkúlà màkú ṣèkétìlì mùkó sàtà. Bòkó ní màkú tèkèdìkìtì gábọ̀. Bòkó pòròbòtò kòtò mùkó ṣìtìá. Gbogbo tó bá fẹ́ láǹgbá ṣe nínú ayé ẹ lónìí, ní orúkọ Jésù, mo ní kó dópin o.
Àmín Jésù.
Lórúkọ Jésù, mo ní kó dópin o.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, mo ní kó dópin o.
Àmín Jésù.
Olúwa kó bà agbára ẹ jẹ́ o.
Àmín Jésù.
Olúwa kó bà ìmọ̀ ẹ jẹ́ o.
Àmín Jésù.
Olúwa kó bà agbára ẹ jẹ́ o.
Jésù.
Kó gba ìtúsílẹ̀.
Àmín Jésù.
Ayé yìí kó rí ìṣẹ́gun.
Àmín Jésù.
Kó kúrò lọ́wọ́ ìyà.
Jésù.
Kó kúrò lọ́wọ́ ogun.
Jésù.
Kó kúrò lọ́wọ́ ìyà.
Àmín Jésù.
Gbàdúrà láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Ó yá, gbé òróró yẹn dání.
Now bring out that oil.
Ẹ sọ fún Ọlọ́run láti sí lọ.
Tell God from now on.
Ìwọ òróró yìí, gbàgbára.
You this oil receiving power, receive power.
Wọ́n tó bá lóró máa wọ̀ àmì ìdè wa ní ọ̀pọ̀lọpọ̀ nítorí kò ní òróró yẹn. Àdúrà yìí nítorí pé ó mà Ọlọ́run ó mà gbọ̀ kò fi gbàgbọ́ ṣe ohun tó yẹ kó ní ọkàn ẹ pé ọwọ́ ẹ̀ náwó ẹ̀ náà jáde pé Ọlọ́run mi lóòrò, ṣùgbọ́n mo ní ọwọ́ ẹ o. Hallelujah. Mọ̀ pọ̀pọ̀lọpọ̀ their faith ó ti gbà lórí òróró yẹn pé òróró yẹn báyìí mo ṣe fẹ́ gbà lóòró yẹn báyìí ní ìsìn. Ọlọ́run mọ̀ gbogbo. Hallelujah.
Amen.
Mo ní dá ẹ kíyàn dá ẹ̀já lọ́lọ́run ò fẹ́.
God does not want you to doubt.
Pé lọ ṣe nǹkan báyìí ẹ inú odò Damascus, èmi fẹ́ lọ wẹ̀ ní Jordan tí odò Damascus wà tí gbogbo ẹ̀ wà, má lọ èmi kẹ̀ ẹ Ọlọ́run, nǹkan tó Ọlọ́run ò fẹ́ nìyẹn o.
God does not want you to doubt.
Ó lóhun tó ẹ lọ pọn mi, omi bá wo ẹ gbọ́ pé omi di Ẹ gbọ́ pé omi di wáìnì rí.
Water. Have you seen water turning to wine before?
Irú omi wọlé pẹ́ wọ́n máa tara yín bí o.
Do not try that.
Kí ló ní ká lọ ṣe? Ó ní ká lọ pọn mi.
He said we should go get water.
Kí ló ní ká lọ ṣe?
You should go and get water.
Ó ní ká lọ pọn mi.
Yeah.
Omi rà omi ro wọn ní kò sí wáìnì, òní omi kọ́ lọ mú wá. Ó ní ohun tó bá sọ fún yín, ẹ ṣe. But no, listen, but ọ̀pọ̀lọpọ̀ ń ṣiṣẹ́ kúṣe náà o.
Some are doing.
That's why you need to read your scripture.
That's why you have to believe in your scripture.
Láti ka ọ̀rọ̀ Ọlọ́run dáadáa kó yé ọ.
You have to know the word of God.
Sọ pé gbogbo nǹkan tó lè mi sọ kó ṣe kó ṣe o. A lè gbẹ tó wá ti pé ó bá ọ̀rọ̀ Ọlọ́run mu tó sì ní ìgbàgbọ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ti ṣe nǹkan mìíràn kàn ṣe lásán ni torí kò bá ọ̀rọ̀ Ọlọ́run mu. Wọ́n dẹ̀ ní ká ṣe lè ta ló ní ká ṣe lè wọ́n ní kí n lọ ṣe kíní yẹn ni wọ́n ní kí ẹ̀yin náà lọ ka Bíbélì yín kẹ́ wò tó bá ti bá mú bẹ́ẹ̀, tí ó bá ti bá ọ̀rọ̀ Ọlọ́run mu. Hallelujah.
Amen.
Ṣùgbọ́n ohun tó bá sọ fún yín pẹ̀lú ìgbàgbọ́ tó sì bá ọ̀rọ̀ Ọlọ́run mu, align with the word of God, ẹ ṣe.
Whatever he tells you, with faith.
Dẹ́jà yẹn lọ́lọ́run ò fẹ́. Olúwa pẹ́nu yà ìyà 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 phase three náà ń pè é. Hallelujah.
Amen.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Wọ́n Ọlọ́run tó pọ̀ nípa àti agbára.
You that is mighty in power.
Òróró ìdọ́wọ́ rẹ sẹ́.
This oil is not unto you.
Wọ́n fi ń dín dòdò, wọ́n fi ń dín àkàrà ni.
They do use it to make.
Ṣùgbọ́n tí ọwọ́ agbára Ọlọ́run bá bà lé, ó di òróró ìyanu.
But when the hand of God touches it, it becomes a miracle.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
He said he has anointed David with holy oil. He has ó fi òróró yan Dáfídì.
Dáfídì.
Ó fi òróró ọ̀tún yan Dáfídì. Bí èdè sí pé ẹ̀mí Ọlọ́run sì bà lé Dáfídì láti jọ yẹn lọ.
And the Spirit of God comes upon him.
Òun ló fi borí Gòláyàtì àti ogun tó dó tì láyé.
That is why we
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ìwọ gbá Ọlọ́run.
You the power of God.
Ó yá, wọnú òróró yìí lọ.
Come forth into this oil.
Ìwọ agbá Ọlọ́run.
You the hands of God.
Ó yá, wọnú ọwọ́ mi lọ.
Come forth into this my hand.
As I anoint myself.
Bí mo ṣe ń fi lé ọ̀rọ̀ mi.
Olúwa, fi àmì ọ̀tun sí ayé mi lára.
Father, put a new mark onto my life.
Àmì eré kó wọnú ayé mi.
The new mark come onto my life.
As I anoint myself.
Bí mo ṣe ń fi òróró My life receives miracle.
Ayé mi kó gba ọ̀tun. As I anoint myself.
Bí mo ṣe ń fi òróró yìí
Ó ní àkàtó yẹ kí ìyanu kó ṣẹlẹ̀.
Miracle happen.
As I anoint myself. Ìyípadà kó bá ayé mi.
Miracle happen.
As I anoint myself. Gbogbo àmì àìrí tí Sátánì fi ń tì mí sẹ́yìn.
Every hand of failure that is drawing my life back.
Àti Sátánì, gbogbo àmì èrí ní ara mi nínú ayé mi.
That every hand of failure in my life that the devil uses.
Tí Sátánì ti sọ pé ó ti o. Gbogbo aṣọ èrí nínú ayé mi.
Of devil.
Ìmọ̀ as I anoint myself. Kí ó parẹ́ pátápátá. Ọmọ Ọlọ́run lánàá, gbàdúrà. Orúkọ Jésù. Father, in the name of Jesus, As we anoint ourselves, O God, bí a ṣe fi òróró ìkanra wa, gbogbo àmì mo ṣe fa òróró ìkan ọwọ́ mi, gbogbo ọwọ́ àṣetì, gbogbo ọwọ́ àmúbọ́, mo ṣe fi òróró ìkan ẹsẹ̀ mi kó rìn lọ síbi ire. Maya na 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 rabakoto tẹkẹtẹkẹtẹkẹtẹkẹ liprendo sikẹtẹkẹtẹkẹtẹ. Mo ṣe fi òróró ìkan ọwọ́ mi, bàbá, gbogbo tí mo gbé kìjẹ́kì, tí mo gbé lágbèjì, gbogbo tí mo ṣe láṣetì, bàbá, ó yá, ó yá, ọwọ́ mi gbà mí ọ̀tún láti sísìn lọ. Mo kò tó tẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́. He said, "With the oil I have anointed David." Liprodosuto koperu pẹ̀tẹ́kẹ́tẹ́. Ọmọ lànà gbàdúrà. Anoint your womb. Fọwọ́ gbé ọwọ́ lé ẹnu rẹ. Ó dá kó sọ yè kí tèkè lùmàkúta kàtà. Ó yá, gbàdúrà sí kòtò yìí bá kó bẹ̀rù pẹ̀tà. Kí gbogbo ògiri tó yí ayé rẹ ká kó wó lulẹ̀. As I anoint myself, ayé mi gba àmì ìṣerere. Lòdòkòtòkò, as I anoint myself. Ní orúkọ Jésù, gbogbo àmì àmúbọ̀, gbogbo àmì ìtìjú àti ẹ̀gàn, ó parẹ́ nínú ayé mi láti sí lọ. As I anoint myself, in the name of Jesus, a great result in the name of Jesus. In Jesus' name we pray.
Amen.
Ǹjẹ́ ẹ rí ẹnikẹ́ni tó gba nǹkan tí Ọlọ́run ò fún rí?
Have you ever seen someone that have something and God didn't give it unto him?
Ẹni tó fọmọ ṣòwò gan, Ọlọ́run gbà láàyè ni o.
Even someone who even do money ritual, God allowed him.
Ẹni tó lọ ṣògùn owó, Ọlọ́run gbà láàyè.
It's God that allowed him.
Ọlọ́run gbà mi sọ pé Ọlọ́run sọ pé kó lọ ṣe o.
I never said God said
Pé pásítọ̀ sọ pé àwọn ní kó lọ ṣògùn owó tí o. Ṣùgbọ́n Ọlọ́run ṣe gbogbo tó ń pa ẹni yẹn, tó ń gé fún, tó ń gẹ̀dọ̀, tó ń jí pátá ní pátá, Ọlọ́run wòran.
When he was doing the ritual, God allowed him.
Igi kan bá jábọ́ láwọn ebi kí Ọlọ́run mọ, Ọlọ́run ó mọ, ó wò, ó wò, ṣùgbọ́n kò is not in support of what he's doing. Ṣùgbọ́n Ṣùgbọ́n ó yọ̀ǹda ẹ̀ pé kó ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn.
Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí nǹkan tó ń ṣe. But he allowed him to do it.
Ó lè fọ́gi mọ́ lórí kíákíá kó pa síbi tó yẹ kó wà.
He could have killed him, but he didn't.
Ṣùgbọ́n ó mọ̀ pé ìdájọ́ ń bọ̀.
But he knows there is judgment.
Hallelujah.
Hallelujah.
So kò sẹ́ni tó gba nǹkan kan láyè tí Ọlọ́run ò fún ọ.
So there's no one that receives not anything from God
Tí Ọlọ́run ò mọ̀ nípa ẹ̀. Tí Ọlọ́run ò mọ̀ nípa ẹ̀.
that is not being issued by God.
Tí Ọlọ́run ò mọ̀ nípa ẹ̀.
That God doesn't know about it.
Ó ní igi kan jábọ́ lára ewé bí tó wọn Ọlọ́run ò mọ̀ nípa rẹ̀.
He say anything without his acknowledgement.
Sátánì ò ṣe nǹkan kan lẹ́yìn Ọlọ́run.
Satan cannot even do anything without God.
Ọlọ́run mọ̀ ohun tó ń ṣe, every step of his life.
God knows everything he's doing.
Bọ́lọ́run ṣe ń wúre pípẹ́ Ọlọ́run sọ̀jọba nù, ojú Ọlọ́run dí. Ọlọ́run, àṣẹ Ọlọ́run ò rí eléyìí, ó kúkú ń wò ó ràn ní.
God knows everything.
Ọlọ́run ò ní gbabi láyè lórí ayé ẹ̀.
Amen. God will not allow evil against your life.
Ọlọ́run ò ní gbabi láyè lórí ayé ẹ̀.
God will not allow evil against your life.
Ọlọ́run ò ní gbabi láyè lórí ayé ọmọ rẹ̀.
God will not allow evil against your life.
Ọlọ́run ò ní gbabi láyè lórí iṣẹ́ rẹ̀.
God will not allow evil against As they are thinking of God will scatter them.
Bọ́ ṣe ń rò, ọ̀run kó tú wọn ká. Bọ́ ṣe ń gbìmọ̀ rẹ̀, ọ̀run kó tú wọn ká.
As they are thinking of God will God will not allow them.
Ọlọ́run ò ní gbabi láyè lórí ayé ẹ̀. Ọlọ́run ò ní dákẹ́ nítorí ọ̀rọ̀ rẹ̀.
God will not keep quiet because of God will not keep quiet because of God will not keep quiet God will not keep quiet over your children.
Ọlọ́run ò ní dákẹ́ nítorí ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run ò ní dákẹ́ nítorí ọ̀rọ̀ wa. Lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀, Ọlọ́run ò ní dákẹ́. Ní orúkọ Jésù, Ọlọ́run ò ní dákẹ́.
God will not keep quiet.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣẹlẹ̀, Ọlọ́run wà, Ọlọ́run kúkú mọ̀gbà tó ń ṣẹlẹ̀.
God knows whatever anything happen.
Kí ló ṣẹlẹ̀ tí Ọlọ́run mọ̀?
There is nothing that happens.
Ṣé kó sùn, Ọlọ́run máa sùn, báwo lọ́lọ́run ṣe wá sùn lọ tí kìíní ṣe wá ṣẹlẹ̀ o?
God knows everything.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
He knows everything.
Ó mọ gbogbo kó tó ṣẹlẹ̀, ó ti mọ̀.
Before it happens, he knows.
Ṣùgbọ́n á jẹ́ kí nǹkan mi let go.
But we make it let go.
Lórúkọ Jésù, he will not let go failure over your life.
Amen.
God will not let go disappointment in your life.
Amen.
Oníkà tí bá képe olú, that's why the prayer is needed.
Ìdí nìyẹn tá a fi ní ìdàdúrà.
Pé láti bá pé má fàyè gba eléyìí inú ayé mi o.
So that God will not allow that evil.
Má jẹ́ kí ní eléyìí lọ bẹ́ẹ̀.
So that that disappointment will not come like that.
Má jẹ́ kí eléyìí lọ bẹ́ẹ̀ lórí ọmọ mi.
So that that will not come like that.
Èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Ọwọ́ rẹ dà? Èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Àdúrà ní màgbà ó káyé mi yóò fi kúnre. Óyá óyá, èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Lórí ọmọ mi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Bàbá o, àdúrà ní màgbà ó káyé mi yóò fi kúnre. Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Oní ẹgẹ́ pèmí, oní ó sì dáhùn. Ọba tó ní ìgbà Àdúrà ni máa gbà ó, ayé mi yóò fi gún régé. Àdúrà ni máa gbà, ayé mi yóò fi dára sẹ́. Àdúrà ni máa gbà ó, ayé mi yóò fi gún régé. Àdúrà ni máa gbà, táyé mi yóò fi lè bá láyé. Àdúrà ni máa gbà ó, ayé mi yóò fi gún régé. Àdúrà ni máa gbà, iṣẹ́ mi yóò fi bọ́ sí i. Àdúrà ni máa gbà, ayé mi yóò fi gún régé. Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Ọlọ́run tí ń gbọ́ àdúrà.
God that answers prayer.
Bóyá gbọ́ ẹ̀bẹ̀ mi.
Hear my plea today.
Jẹ́ kí n rí ọwọ́ agbára nú àdúrà yìí.
Let me see your powerful hand in this prayer.
Jẹ́ kí n rí ọwọ́ ògo nú àdúrà yìí.
Let me see your glory in this prayer.
Gbogbo ohun tí mo fẹ́ kó bọ́ sí yóò bọ́ sí fún mi.
Everything I want to come to position, let it come.
Ohun tí mo béèrè tó wà lọ́wọ́ ẹ, Olúwa fi lé mi lọ́wọ́.
What I asked, Father, let it come to me.
Ìwọ agbára tí ń jíire gbé mọ́ mi lọ́wọ́.
You, the power that steals goodness.
Ìwọ agbára tí ń dènà rí ayé mi yìí.
You, the power that blocks goodness.
Ohun tí Olúwa fún mi tó fi ń jẹ mí yà.
That is blocking what God has given unto me.
Ohun tó Olúwa tún fún mi tó fi ń jẹ mí níyà.
That is blocking what God has given unto me.
Ìwọ agbára náà wọlẹ̀.
You, this power be destroyed.
Ìwọ agbára náà wọlẹ̀.
You, such power be destroyed.
Ìwọ agbára tó ń fi rí ayé mi jẹ mí níyà.
Such power be destroyed.
Ìwọ agbára náà wọlẹ̀.
You power be destroyed.
Ìyanu mi ṣẹlẹ̀ ní àdúrà yìí.
Miracle happen to me.
Ìyanu mi ṣẹlẹ̀ ní àdúrà yìí.
My miracle happen to me.
Ògo mi bú jáde ní àdúrà yìí.
God's glory happen.
Ìmọ́lẹ̀ mi tàn ní àdúrà yìí.
The light of God come forth.
Ìrànlọ́wọ́ jáde fún ayé mi ní àdúrà yìí.
Help come forth.
Nínú àdúrà yìí ṣe ìyanu.
In this power, do miracle.
Nínú àdúrà yìí ṣe ìyanu.
In this prayer, do miracle.
Nínú àdúrà yìí bú jáde.
In this prayer, come forth.
Nínú àdúrà yìí náwó agbára.
In this prayer, show forth your power.
Nínú àdúrà yìí bú jáde.
In this prayer, show forth your power.
Nínú àdúrà yìí náwó agbára.
In this prayer, show forth your power.
Nínú àdúrà yìí bú jáde.
In this prayer, come forth.
Nínú àdúrà yìí náwó agbára.
In this prayer, show forth your power.
Ọwọ́ agbára ńlá.
The hands of God that will make me the hand of God that will take away this reproach.
Ètò mú ìyà kúrò. Ọwọ́ agbára ńlá. Ètò mú ẹ̀gàn kúrò. Nínú àdúrà yanjú ọ̀rọ̀ mi.
In this prayer, come forth.
Olúwa yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi.
Father, have solution.
Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Mo ní èní ní 20 days.
Today is the 20th day of this fasting.
Ọ̀la ní àdúrà ìparí.
This prayer ends tomorrow.
Àdúrà tẹ̀síwájú o.
Prayer continues.
And I said it that there's another prayer that is coming, but probably don't be on the I don't want to come on me if I'm sorry Facebook, YouTube, no. So I'm taking it privately to so people can key in. Also, oh please, o tún lè gbàwẹ̀ sí o, mo tún lè hallelujah. Ṣùgbọ́n ilé ó gbà, ó nídìí ni hallelujah.
Amen. This prayer, there is reason for it.
This is a church thing, hallelujah.
Hallelujah.
So mi sọ kó gbàgbọ́ kó gbà ó gbà. Ìwọ ni pastor tí wàá ń sọ ó gbà. Mo ní tí èèyàn bá gbàdúrà, ó dẹ kí àmì tẹ̀lé ni.
When you pray, it is a must for a sign to follow it.
Tí ò bá tẹ̀lé,
When sign does not follow,
kò pé.
it is not complete.
Dàmí ohun tó pọ̀ tí ò jẹ́ kéèyàn tí èèyàn bá béèrè out of the will of God,
Tí ẹ bá, if you ask, tó bá béèrè láti inú ìfẹ́ Ọlọ́run, it's a must for the prayer to be answered.
ó dandan kí àdúrà gbà. Tẹ́ pé ohun tọ́lọ́run fẹ́ ló lèèyàn ń béèrè fún.
If it is what God wants that you are looking for,
Bí kí ló fẹ́ fọlọ́run fẹ́ fi jẹun yà?
why does what God want to punish you for it?
Ìgbà tó yẹ pé ohun tó ìfẹ́ rẹ̀ ni.
If it is His will.
Mo ní Jésù sọ ní Luke chapter 11.
Jesus said in his word,
Ó ní ta ló bá ní ọ̀rẹ́ tó máa lọ bá ọ̀rẹ́ ẹ̀?
He said, who will have friend that will go and meet his friend?
Lóru tó sọ pé ọ̀rẹ́ mi jọ̀ọ́ dìde ràn mí lọ́wọ́, mo lálejò.
They will now say, my friend, can you come forth and help me?
Má jòjó tì mí, mi lóúnjẹ tí màá fún lé.
Don't let me be put to shame.
Ó ní pé tọ́rẹ́ ẹ̀ wá sọ fún pé wo mi lè dìde, mi àtàwọn ọmọ mi ń sùn o, mi lè ṣe fún ẹ o.
And he said, will now tell me that I cannot help you. I cannot do it for you.
Ó ní ó tì nítorí pé ó jẹ́ ọ̀rọ̀ rẹ̀, ó ló máa dìde, ó ló máa lọ fún un.
Only because it is his friend, he will stand up and he will do it.
Jésù wá sọ pé ó tí tó bá lè ṣe léyìí, mélòó mélòó Ọlọ́run.
Jesus now says, if you can do it, how much more your God?
Ó wá sọ ní verse 9 ṣe, ó wá ní I say unto you, ó ní ask and it shall be given to you.
He just says in verse 9, ó ní bẹ́ẹ̀ ni mo wí fún yín, ẹ bèrè ẹ ó sì rí gbà.
Kí ló ń béèrè?
What are you asking for?
Olúwa, ìwọ ló sọ pé kí n béèrè o.
You say I should ask.
Olúwa fún mi ní ayọ̀ yìí.
Lord, give it unto me.
Ìwọ Jésù, ohun tó sọ fún mi mo tẹ̀lé o.
You, Jesus, is what you said I am asking.
Ohun tí ìwọ Jésù sọ ni mo tẹ̀lé o.
What you, Jesus, says is what I'm asking for.
Olúwa, ohun tó sọ fún mi mo tẹ̀lé.
Is what you say I'm asking for.
Fún mi ní ọkọ mi ní ọdún yìí.
Give me my husband this year.
Fún mi ní ọmọ mi ní ọdún yìí.
Give me my child this year.
Fún mi ní àṣeyọrí mi ní ọdún yìí.
Give me my success this year.
Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́.
I want you to call upon the name of the Lord.
Olú Ọlọ́run alààyè, ìwọ ló ní kí n béèrè mo béèrè.
You, the Lord, living God, you said I should ask and I'm asking.
Ìwọ ló ní kí n ké pè kó wà dáhùn.
You said I should knock, I should knock.
Ọ̀rọ̀ ẹ mo tẹ̀lé.
I followed your word.
Dúró ti ọ̀rọ̀ rẹ lórí ọmọ mi.
Stand with your word over my children.
Dúró ti ọ̀rọ̀ rẹ lórí ọmọ mi.
Stand with your word over my children.
Dúró ti ọ̀rọ̀ Rẹ lórí ọmọ mi.
Stand with your word over my children.
Dúró ti ọ̀rọ̀ rẹ lórí ọmọ mi.
Stand with your word over my children.
Dúró ti ayé mi lórí ọ̀rọ̀ mi, lórí ọ̀rọ̀ rẹ. Ikadaka tuteke. Somebody pray that prayer upon that your request. Begin to tell the Lord pé kí Ọlọ́run kó dúró ti ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀. Ìwọ Jésù, dúró ti ọ̀rọ̀ rẹ. Ó ní ẹni tí béèrè ló máa wá rí gbà. Ó ní ẹni tí béèrè. Mo béèrè àṣeyọrí ní ọdún yìí. Mo béèrè fún ọmọ ní ọdún yìí. Mo béèrè fún ògo ni. Ní orúkọ Jésù, mo béèrè fún ìwé ìgbélú mi níṣẹ́. Ìwọ ló sọ pé ẹni tó máa wá béèrè ló máa rí gbà. Ọ̀rọ̀ rẹ mo tẹ̀lé. We follow your word. Ohun tó sọ la tẹ̀lé, bàbá. Ohun tí ayé àwọn èèyàn yìí sọ, tó sọ la tẹ̀lé. Òun la fi képe ọ ní orúkọ Olúwa, ilé ìṣọ́ agbára ni. Asáwọnú rẹ lọ bí káàkiri kele moko sìkìyàbá. Ọ̀nà ayé àwọn èèyàn yìí kó bẹ̀ sí la. Ilé mo kotokoto léketékétékété máa yẹ kétékétékété. Ìrànlọ́wọ́ lákòdìdé fún ayé àwọn èèyàn. Àní kò gbàdúrà. Ohun tí ó fi nítumọ̀ nìyẹn o. O gbúdọ̀ gbàgbànú àdúrà ní ọdún yìí o. Ní orúkọ Jésù, ò gbúdọ̀ tún wí lásán. Ní orúkọ Jésù, mi gbúdọ̀ tún wí ní asán. Ní orúkọ àtúwí asán kan ò ṣiṣẹ́. Bàbá, ó ní béèrè, mo béèrè. Ó ní kí n kanlẹ̀kùn mórí ayé mi jáde fún mi. Ìkàtà tí kéde gbé iṣẹ́ yẹn jáde. Mo ìwé ìgbélu yẹn jáde sẹ́. Mo ògùn ayé àwọn yẹn jáde. Ọlọ́run ìkàtọ́ ni màá sí kété yàrá. Somebody pray that prayer. Ìwọ lẹ̀kùn rẹ̀ yẹn kó ṣí sílẹ̀. Ìwọ lẹ̀kùn ògo yẹn kó ṣí sílẹ̀. Ìwọ ìbànújẹ́ ìkòtò ní mọ̀kọ́ parusàtẹ̀ làkàtọ́ kẹtẹkẹtẹkẹtẹkẹtẹkẹtẹkẹtẹkẹtẹ mayagabagayagaba. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Gbogbo àwọn tó kóra wọn jọ,
Everyone that gathers against me, wherever they gather against my life, everyone that stands with that job, everyone that said this tree must not will not grow,
níbikíbi tó bá dúró sí lórí ayé ẹ lónìí, gbogbo àwọn tó dúró ti iṣẹ́ yẹn, gbogbo àwọn tó ní kíkì má dàgbà, gbogbo àwọn èèyàn tó kó tó yí ká lónìí, ọ̀run kó tú wọn ká.
everyone that surrounds them, May heaven destroy them.
Gbogbo àwọn tó dúró pé àní eléyìí ò ní ṣẹlẹ̀, Ọlọ́run á béèrè fún àrá ọ̀run.
Everyone that said this will not happen, Lord, we hand from thunder from heaven, scatter them.
Olúwa tú wọn ká. Ìjà rẹ tán lónìí.
Amen.
Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ìjà rẹ tán lónìí.
Amen.
Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ìbànújẹ́ rẹ dópin lónìí.
Amen.
Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ìdààmú rẹ dópin lónìí.
Amen.
Ohun tó lé títí tó bá, ọ̀run kó fún ọ. Ohun tó wá títí tó rí, ọ̀run kó gbélé yín lọ́wọ́. Ìyanu tẹ́ ń wá lórúkọ Jésù kó ṣẹlẹ̀.
Amen.
Ògo Olúwa kó bú jáde.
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 Amen.
Ìyanu Ọlọ́run kó fara.
Amen.
Ẹ yá mú ẹ̀wọ́ tó ní oyin yẹn dání, ohun tó bá ní dání. I don't know what you have. Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, adùn rèé, ẹnu mi mọ̀ kó dàpọ̀ mọ́ ayé mi láti sin lọ ni.
Lord, this is honey, let it be mixed with my life.
Ṣúgà yìí ó dùn lẹ́nu mi, bàbá.
This sugar is sweet in my mouth.
Kó dàpọ̀ mọ́ ayé mi láti sin lọ.
Let it be mixed with my life.
Àṣẹ Ọlọ́run ni kó dàpọ̀ mọ́ ilé rẹ.
Let it mix with your heart.
Ẹnu mi máa dùn yìí.
This my mouth knows.
Lórúkọ Jésù, kó dàpọ̀ mọ́ ìpín mi.
Let it be mixed with my genetic destiny.
Kó dàpọ̀ mọ́ ayé mi.
Let it be mixed with my life.
Ó ní ìtàndán Jẹ́ríkò ó dáa lọ́pọ̀lọpọ̀.
He said that wall of Jericho,
Ó ní ṣùgbọ́n ilẹ̀ ṣá, omi korò.
but that place
Kò wúlò fún wa o.
is not useful again.
Ilẹ̀ wúlò fún omi ò wúlò fún wa.
That land is not useful again.
Gbogbo ẹni tó ní kí ayé rẹ má wúlò fún wọn gangan.
Everyone that said your life must be not Everyone that said the life of church.
Gbogbo ẹni tó ní kí ayé ọmọ rẹ má wúlò fún ọ. Gbogbo ẹni tó ní kí ọkọ rẹ má wúlò fún ọ.
Everyone that said your husband will not Everyone that said your journey will Everyone that said you read In the name of As I know Amen.
Gbogbo ẹni tó ní kí ìrìn àjò má wúlò fún ọ. Gbogbo tó ní kó kàwé kó má wúlò fún ọ. Ní orúkọ Jésù. Bí mo ṣe máa dùn yìí, adùn yìí kó wọnú ayé mi lọ. Adùn yìí kó dàpọ̀ mọ́ mi.
Amen.
Oyè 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 oyè, lánàá kó gbàdúrà kó lọ sí ìpínlẹ̀ rẹ. Ìwọ tó lóyún sínú ẹ̀, oyún yẹn ò ní bàjẹ́ mọ́ ọ lára. Ìyílẹ̀ anana máa kú sekele mọ́ kó bilakata lo prodo sí kẹtẹkẹtẹkẹtẹ. Ẹnu mi ti máa dùn mẹkòtò ní makoto ya. Ó yá, kó dàpọ̀ mọ́ ìpín mi ní orúkọ Jésù. My mouth have tasted this sweetness. Lè bẹ̀rù tẹkẹtẹ. Let we be with me, O God. Lè kàtà yababa lè bọ̀rùkọ̀tọ̀ yaba. Ẹnu mi ti mọ adùn yìí ní orúkọ Jésù. Kó dàpọ̀ mọ́ ìpín rẹ, kó dàpọ̀ mọ́ ayé rẹ, kó dàpọ̀ mọ́ ògo rẹ. Ìkorò kó jáde ní orúkọ Jésù. Ìbànújẹ́ kó fi ayé yín sílẹ̀ ní orúkọ Jésù, kó fi ayé yín sílẹ̀. Ẹ rí ìyanu yìí. In Jesus' name we pray.
Amen.
Kí ló Olúwa sọ pé òun ó ṣe inú àdúrà yìí?
What does God say He's going to do?
Mo nígbàgbọ́ pé Olúwa sọ pé òun ó tú àwọn èyí sílẹ̀.
I believe God says He's going to loose His people.
Torí pé ọ̀rọ̀ rẹ̀ kò yí padà.
Because His word does not change.
Ẹ ká sọ fún Ọlọ́run.
Let's tell God.
Ohun tí ẹ fẹ́ kó ṣẹlẹ̀ náà, àdúrà ìṣe ọ.
Tell God whatever you want to happen to you in this Lord, I want to have testimony over this.
Olúwa, mo fẹ́ ní ẹ̀rí lórí eléyìí. Olúwa, mo fẹ́ ohun tí mò ń béèrè. Olúwa, jẹ́ kí n ní ẹ̀rí lórí nǹkan báyìí.
This what I'm asking God, let me have testimony.
Ìwọ tó ń béèrè fún ìwòsàn, béèrè fún ìwòsàn yẹn.
If you're asking for healing, ask for that healing.
Jeremiah chapter 17 verse 14 say, "Wò mí sàn, èmi ó sàn; gbà mí là, èmi ó là."
Jeremiah says, "Heal me and I shall be healed, and save me and I shall be saved."
Ìwọ tó ń béèrè fún ìwòsàn yẹn, sọ pé kọ́lọ́run kó wò ọ́ sàn.
If you are asking for that healing, ask that God should heal you.
Ìwọ tó ń béèrè fún ìwé ìgbélùú, sọ pé ìwọ ló nílẹ̀ Olódùmarè.
If you are asking for your green card or permanent card, ask God to give you Give me freedom on your land today.
Fún mi ní òmìnira lórí ilẹ̀ rẹ lónìí. Ìwé ìgbélùú ò gbúdọ̀ jẹun yà má.
I must not suffer of this green card.
Ìwọ tó ń wá ọmọ, sọ fún Ọlọ́run, ó ti sọ pé ó ní kò sẹ́nikẹ́ni tí ó yàgàn ní ilé rẹ sẹ́.
If you are looking for children, there is nobody that shall be barren in your house.
Ó ti sọ bẹ́ẹ̀ pé kò sẹ́nikẹ́ni.
You say there is nobody.
Ọba tó mú ìbùkún sórí ẹranko.
You that give blessing
Àti ẹranko yín kò gbúdọ̀ yàgàn.
And to how much more you Lord, I must My
Mélòó mélòó wẹ̀ ẹ̀dá rẹ̀. Ọlọ́run mi gbúdọ̀ yàgàn. Ìwọ inú mi gba ọmọ. Ara mi gba ìyanu yìí.
Receive God's miracle.
Ó yá, lọ sínú ètò Ọlọ́run kó ṣe.
God to God.
Ìkàdà pọ̀ sí láti sísìn lọ.
Demand.
Ó yá, ó yá, ìwọ tó ń wá owó yẹn.
You that
Ó ní ìwọ ní Ọlọ́run tó ní agbára láti fún yàn ní owó. Iṣẹ́ rẹ̀ ò gbúdọ̀ dàrú mọ́.
Your journey
Òun ó bùkún iṣẹ́ ọwọ́ rẹ sọ.
to bless the work.
Ó lóun ó bá a jẹnu wí ni.
Going Call the name.
Ẹ bí orúkọ Jésù. Ó yá, ó ní orí ni ó ṣe.
You are the head.
Ó ní ò gbúdọ̀ tọrọ jẹ.
You must not
I shall not be a borrower, I shall be a lender.
Beggar.
I shall lend to the nations. Ohun tó sọ, májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ lára.
Amen.
Ó yẹ béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì, tó rí bẹ́ẹ̀ fáwọn èèyàn yìí o. Olúwa jọ̀ọ́ rí bẹ́ẹ̀. Olúwa jọ̀ọ́ rí bẹ́ẹ̀. Fi àyè oore gbà wọ́n. Áńgẹ́lì Olúwa, ẹ lọ ṣe ohun tó ń sọ yìí o. Áńgẹ́lì Olúwa, ẹ lọ ṣe ohun tó ń sọ yìí o. Áńgẹ́lì Olúwa, ẹ lọ ṣe ohun tó ń sọ yìí o. Let the angels of God be at work to fulfil that your request. Ní orúkọ Jésù, you have asked the Lord. Ẹ ti béèrè Ọlọ́run. Olúwa kó gbélé yín lọ́wọ́. Olúwa kó gbélé yín lọ́wọ́. Gbogbo ọ̀nà tó ti wọ́ kó di títọ́. Ní orúkọ Jésù, gbogbo tó ń jẹ ọ láyà, gbogbo tó dàbí ẹrù, ní orúkọ Jésù, let God solve it now. Ẹ ríire, ilé yín ò ní dàrú. Nǹkan ìjànú ẹbí kó dópin lónìí. Ìjànú ẹbí kó dópin lónìí. Ìjànú ẹbí kó dópin lónìí. Ò ní bá lọ bẹ́ẹ̀. Ríkàtólíbà kúṣàtà lobrodoko ṣekelebo. Ò ní bá lọ bẹ́ẹ̀. Líkàlíbà kúṣeketelebo kàtà. Ìyanu kó ṣẹlẹ̀. Ayé kó rí ẹ̀rí Olúwa nú ayé rẹ. Ayé kó rí ògo Olúwa nú ayé rẹ. Ayé kó rí ẹwà Ọlọ́run ayé rẹ. Wọ́n ti mọ̀ pé òun gbàdúrà, àdúrà rẹ kó gbà. Ayé ti mọ̀ pé òun gbàdúrà o. Ní orúkọ Jésù, ó ti wà lórí Facebook yẹn, ó ti wà lórí, mo ti mọ̀ ó ti wà mẹ́ mínímà. Bí ọkọ ló ń sọ, bí aya ló ń sọ sí ọ, lípa bí ọ̀rẹ́ ló ń sọ sí ọ, bí ẹbí ló ń sọ sí ọ, bí ọmọ ló ń sọ sí, àdúrà rẹ kó gbà. Olúwa kó fi àdúrà rẹ ṣe ìyanu fún ọ. Ní orúkọ Jésù, Olúwa kó fi àdúrà rẹ ṣe ìyanu fún ọ. Ní orúkọ Jésù, kó gbà. Olúwa kó gbọ́ ẹ̀bẹ̀ yín bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Ọ̀run kó gbọ́. Gbogbo èèyàn tó wọnú àdúrà ìwà, ní orúkọ Jésù, nípa agbára àṣẹ Ọlọ́run, ẹ gba ìtúsílẹ̀. Ogun yẹn dogun, ogun yẹn dogun ìgbàgbé o. Ní orúkọ Jésù, ogun yẹn dogun ìgbàgbé o. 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 Ní orúkọ Jésù, ogun yẹn dogun ìgbàgbé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Àmín.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Nínú àdúrà tí ń bọ̀ yìí, kò ń ṣe fún gbogbo èèyàn.
In this coming prayer, It's not for everybody.
Mo fẹ́ kó mú handkerchief dání nígbà yẹn.
I want to bring an
Mo sọ ilé kẹlẹ̀ rán mi létí, bá gbàgbé, rán mi létí o.
Just remind me if I forget.
Ẹ mo kàn sọ bí n bá gbàgbé, nítorí mo lè má sọ mọ́.
Because I may not say it again.
Ẹ tí bá sọ pé kẹ́ ẹ wọnú àdúrà yẹn wá, ẹ kàn rán mi létí.
Just remind me.
Hallelujah.
Amen.
Mo pa ní àṣẹ lónìí, gbogbo èèyàn tó wọnú àdúrà ẹ wá, Ọlọ́run, àwọn èèyàn ti dé àbáwọn míì tó ń bọ̀ ní. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì tó ló ṣílẹ̀kùn, tó ló lànà fún àwọn èèyàn, olú àwọn èèyàn ló fẹ́ tú wọn sílẹ̀ rè, wọ́n ti dé. Gbogbo ohun táwọn èèyàn bá wánú àdúrà yìí, ọ̀run kó gbọ́ lónìí.
Àmín Jésù.
Tó bá rí bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ rẹ rèé, tó bá sì jẹ́ pé àṣẹ rẹ rèé, Olódùmarè, gbogbo àwọn tó wọnú àdúrà yìí wá, tó gbàdúrà yìí, mo fẹ́ kó fi àmì rere lé wọn lọ́wọ́. Mo fẹ́ kí gbogbo wọn kó ní ẹ̀rí ńlá, ẹ̀rí ohun tó ń gbàdúrà fún.
Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá, every chain of enemy, ní orúkọ Jésù. Ah, every ẹni tó fẹ́ ja ìjà bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ ja boxing, ẹni tó fẹ́ jàjà yẹn, mo rí bí glove yẹn lọ́wọ́ èèyàn.
I see that glove in somebody's hand.
Ṣùgbọ́n ẹni tó fẹ́ ja glove, tó fẹ́ jàjà yẹn, ó tún wá ní chain lọ́wọ́.
But you that wants to fight is like he's having chain.
Ẹni tó fẹ́ jàjà yẹn, bẹ́ẹ̀ tó fẹ́ ja boxing, ó wọ glove.
He's putting on glove.
Ṣùgbọ́n ẹni tó tún fẹ́ ja glove yẹn, chain wá wà lọ́wọ́ ẹ̀.
But that person is still holding chain.
Mo gbàdúrà, ọ̀run kó já dànù.
Amen.
Olúwa kó gba ìjà rẹ̀ jà.
Amen.
Ibi táyé ti ń nà ọ́ mọ́lẹ̀, ní orúkọ Jésù, ọ̀run kó dìde fún ìgbèjà rẹ̀.
Jésù.
Mo pa ní àṣẹ lónìí, níbi tí ayé ti ń nà ọ́ mọ́lẹ̀ o, ní orúkọ ibi tí ayé ti sọ ọwọ́ rẹ rọ̀ lípàtúndé. Mo ní tá a bá gbàdúrà tí ọ̀tá ò bá rí pasẹ̀, yẹ̀yẹ́ ni o. When you pray and the enemy don't see the result in their camp, á dàbí pé ó mẹ́tẹ́rẹ́. Ṣùgbọ́n tí Ọlọ́run bá dáná sí wọn, tí Ọlọ́run rán iná sí wọn, tí Ọlọ́run rán ìjò bínú síbẹ̀, tí ọ̀tá túká tán gbági ẹni tó tí wọ́n ń sá fún, tójú tó ń sá fún ọ, ó mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú ẹ. Ní orúkọ Jésù, ọ̀run kó gbàjà rẹ jà.
Jésù.
Ní orúkọ Jésù, ọ̀run kó gbàjà rẹ jà. Ọ̀run kó gbàjà rẹ jà. Ọ̀run kó gbàjà rẹ jà. Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ níbí kó já.
Jésù.
O ọ̀run kó jà fún ọ látòní lọ.
Jésù.
Gbogbo èdè òkùnkùn ìkàlàbàkú sàkéèdì mọ̀kó bàyà, ní orúkọ Jésù, mo ní kó já látòní lọ.
Jésù.
Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ohun tó sọnù àdúrà yìí, Olúwa kó mú lé yín lọ́wọ́.
Jésù.
Kẹrí ìyanu.
Àmín Jésù.
Ò ní sọmọ nù.
Jésù.
Mo ní ẹ kíyèsára yín, àgàgà ọmọ kékeré, ò ní sọmọ nù.
Àmín Jésù.
Ọmọ rẹ ò ní ṣìṣe.
Àmín Jésù.
Ọmọ rẹ ò ní ṣìrìn.
Jésù.
Kò ní wọnú omi lọ.
Àmín Jésù.
Omi ayé ò ní mú.
Àmín Jésù.
Kò ní bọ́ sínú kòtò.
Amen.
Every of our decision, every of our children decision, lórúkọ Jésù, kò já sí ire.
Àmín Jésù.
Kẹ́ ẹ ní ẹ̀rí.
Àmín Jésù.
Let God colour your life.
Amen.
Kéré yàn rí. Mo ní let God, Jehovah God, colour your life.
Amen.
Let Jehovah God beautify your life.
Amen.
Ohun àmì ẹ kó ṣẹlẹ̀.
Amen.
Ní kíákíá, kẹ́ rí àánú Ọlọ́run.
Jésù.
Kẹ́ rí ògo Olódùmarè.
Jésù.
Ìyà ò ní jẹ ọ́.
Àmín Jésù.
Ayé kàtọ́ yàgàdà kò ní yọ̀ ọ́.
Àmín Jésù.
Níbi àdúrà kẹ́ rí ti ń ṣe o.
Àmín Jésù.
Ẹ padà pẹ̀lú ẹ̀rí.
Jésù.
Bẹ́ẹ̀ ṣe sọ níwájú Olúwa, kó rí bẹ́ẹ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ṣe béèrè, ọ̀run kó mo lé yín lọ́wọ́.
Àmín Jésù.
Kẹ́ ẹ rí gbà bẹ́ẹ̀, kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah.
Wọ́n tó ti ṣe àpéyà yẹn, ṣe àpéyà yẹn.
If you are yet to share this prayer, share it.
Tó bá ẹ ń fi àdúrà yẹn ran ọmọnìkejì lọ́wọ́ ni.
You are using this prayer to help others.
Àdúrà ní gbà, agbára ò ń gbà o.
It's prayer that answer not.
Ẹ má lọ oògùn Sátánì ò lè fún ẹnì kankan.
Satan cannot give you anything.
Á gba nǹkan mi lọ́wọ́ ẹ̀.
He will surely take something away from you.
Sátánì, Ọlọ́run ló máa ń fún yàn kan tẹ́ pé Freely.
It's God that gives one something.
Tó o bá gba nǹkan lọ́wọ́ Sátánì, wàá san para lọ́pọ̀lọpọ̀.
If you collect something from Satan, you surely pay
It's just a matter of time. Ẹ wọ́n tó tí tó àdúrà òfin ran ọmọnìkejì lọ́wọ́ ni.
You are using this prayer to help your colleague.
Ẹni tó bá gbà á gbà, kò ní sú ọ. Ọlọ́run yóò gbọ́ àdúrà ẹ̀.
Amen.
Remember that the prayer continue by God's grace by 3 p.m. And also just àti gbàtàárọ̀. Why am I doing this? I told you, just because we are fasting. Tá a bá gbàwẹ̀, tó bá ń gbàwẹ̀ tí ò bá ṣàdúrà mẹ́. That's why you see me multiple times. It's not like I love to come. No, hallelujah. Because I want you to pray. So, and I know àwọn míì wà ní different one, different country. So that's why I'm just, you see me coming many times. Like a lè wá láàárọ̀ nìkan and you pray for yourself. Hallelujah. So that's what it is. So 3 and also by 5. The 5 probably be short prayers. And tomorrow is the last day for this section. And the others, I've been mentioning one section, one section. I don't know one section is that no, but you will not see much on the line by then. But that will be, hallelujah.
Amen.
And kò lè jẹ́ èmi nìkan, so àyà kan so mo lọ pé Ọlọ́run yóò gbọ́ àdúrà rẹ.
Amen.
Ìyanu ó sì ṣẹlẹ̀ lórí ayé rẹ.
Amen.
Ohun tẹ́ ẹ sọ láàárọ̀ yìí yóò rí bẹ́ẹ̀.
Àmín Jésù.
Kọ́kọ́rọ́ ayọ̀ yìí kó di mímọ̀ o.
Àmín Jésù.
Kọ́kọ́rọ́ ayọ̀ tọ́lọ́run fún ẹ yìí kó di mímọ̀.
Àmín Jésù.
Kọ́kọ́rọ́ ayọ̀ yìí kó di mímọ̀.
Àmín Jésù.
Gbogbo ilẹ̀kùn tó bá ti ṣí yóò ṣí láti sísìn lọ.
Àmín Jésù.
Gbogbo ilẹ̀kùn tó bá ti ṣí yóò ṣí láti sísìn lọ.
Àmín Jésù.
Orílẹ̀-èdè tó ti wà látijọ́ yìí tí ò mú nǹkan kan wá fún ọ, látòní lọ, ìgbà tó ṣí fún ẹ lórílẹ̀-èdè yẹn o.
Àmín Jésù.
Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́ni. Orílẹ̀-èdè yẹn ti wà níbẹ̀ lọ́jọ́ pípẹ́. Ṣùgbọ́n látijọ́ yìí kankan ò ṣe bó ṣe kó ṣe. Igi ọ̀tún wọnú ayé rẹ lọ.
Jésù.
Èyí tí ó mú èso ńlá jáde wá fún ọ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni a sì rí.
Àmín Jésù.
Ojú rẹ yóò bẹ̀ sí rere Olúwa.
Amen.
Ayọ̀ rẹ yóò sì kún ní gbogbo ọ̀nà.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí fún ayé rẹ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ̀nà rẹ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí lórí iṣẹ́ rẹ.
Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí ní ọ̀nà rẹ gbogbo.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí nínú ayé ọmọ rẹ.
Jésù.
Ayọ̀ rẹ yóò kún, yóò sì pọ̀ sí.
Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Olúwa yóò fi títóbi rẹ̀ hàn fún ọ.
Àmín.
Olúwa yóò fi títóbi rẹ̀ hàn fún ayé rẹ.
Jésù.
Olúwa yóò fi títóbi rẹ̀ hàn ní ọ̀nà rẹ gbogbo.
Jésù.
Inú rẹ yóò dùn, ayọ̀ rẹ yóò sì kún.
Jésù.
Ayọ̀ rẹ yóò sì bá ọ kalẹ̀.
Jésù.
Bẹ́ẹ̀ ni yóò sì rí fún ọ.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Can somebody give God the praise?
Hallelujah.
Olúwa ti yọ omi ẹsìn máa gbá Ọlọ́run ti wọnú omi lọ. God bless you. See you bye in the afternoon. God bless you. Bye bye. Thank you for being here. God bless you. Bye bye.